Problem.
Ẹ bá dẹ̀ wo nǹkan tí Muyideen ń ṣe, freedom ló ń jà fún un.
Kò sí bó ṣe fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni, freedom ló jà sáà. Anybody mọ̀, kò sí ẹni tí ìyà bá ń jẹ tó bá yà wọ́n máa force out.
Freedom ló ń jà fún
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dẹ̀ wọ̀ yẹn ìjọ yẹn, ẹ rí i pé gbogbo àwọn pankẹ́rẹ́ yẹn hàn lẹ́yìn ẹ̀, odidi bá lélẹ̀.
un. Ó lóun wá pankẹ́rẹ́ tó dáa.
Ẹ ó lóun já.
Ó lóun dá dọ̀bálẹ̀. Bọ̀ Muyideen wá sọ̀rọ̀ kan, ó ní kò ṣẹ̀ṣẹ̀ máa ń nà
Ẹ ìyẹn ti wá. Ẹ gbóhùn gan sọ fún rẹ̀, onígbà kí ó tó nà gan, ó láwọn security lọ́wọ́ kọ́ na òun tí wọ́n dẹ̀ deny pé irọ́ ni wọ́n deny, torí bó ṣe rí náà ni àwọn náà kọ́ nà án nígbà tó wùwà yẹn. Àná nínú ilé gan tó bá má ta àbá Ìjẹ̀bú sá máa pa ni. Ṣé kúlókùtà bá ní kọ́ pa?
Pásítọ̀ mi gan ta.
Dáadáa.
Wọ́n mọ pásítọ̀ ti ń ta dáadáa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pásítọ̀ ti ń ta bàbá Ìjẹ̀bú.
So náà ti pé ó ń jalè, ó ń jí nǹkan mẹ́mbà.
Sọ ni má gbé tiẹ̀
Tínú ẹ̀ bá le, gbogbo ọkùnrin náà nínú ẹ̀ máa ń le. A máa ń gbàdúrà ìpè Ọlọ́run jẹ́ kí inú wa rọ̀ ni. Kò sí ẹ̀yin gẹ́gẹ́ dúró yẹn rárá máa lò yín inú yín máa Wọ́n máa kọ́ṣẹ́ ní pé ní sùúrù, calm down, calm down, calm down.
Bẹ́ẹ̀ni.
Frustration tí Muyideen tó ní jù ní ibẹ̀ yẹn tó cause problem, frustration tí Muyideen ní jù, ó ní frustration pé ẹnu rẹ̀ ò tọ́rọ̀ lọ́dọ̀ ìyàwó ẹnu lé.
Kò tọrọ, ẹnu ẹ̀ tọrọ, kò tọrọ.
As ọkùnrin, age of 40 something years, ẹnu ẹ̀ ò tọ́rọ̀ lé, ò lè control ìyàwó ẹ̀, ò lè bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ pé ṣe báyìí kó tó
Ẹ wo, my brother, ẹ̀yin gẹ́gẹ́ dúró yìí gan.
Nǹkan burúkú ni.
Tí ẹ̀yin àti ìyàwó bá jọ manage shop, kẹ́nìkan wá stop yín, ká gbà kọ́ lọ yín, ká kó fún ìyàwó.
Kò lé ìyàwó lọ́wọ́.
Kò sẹ́ni tí ò ní bínú. Àwọn àwùjọ yẹn gangan, àwọn pé ayé ti parẹ́ ni pé Èmi náà tí mo jẹ́ bí ọkọ wa kọ́kọ́ wọ́n lọ ní kí wọ́n tó wá pàṣẹ fún ẹ pé o ò gbọ́dọ̀ lọ sí ṣọ́ọ̀bù yẹn mọ́.
Ẹ nà.
Kò dẹ́ gbọ́dọ̀ débẹ̀ ni wọ́n sọ yẹn, tó bá débẹ̀ wọ́n á lọ nà jáde mẹ́ ni.
So definitely kò ní authority lórí
Kò sí nǹkan tá a fẹ́ ṣe, ká máa fàdúrà ràn Muyideen lọ́rẹ́ ni. Báyìí pé ogun ayé ni, báyìí pé ogun ìran ni, báyìí pé ogun ìdílé ẹ̀ ni, kọ́nà bá kó bá ṣẹ́gun ẹ̀. Lélẹ̀ ohun tó wà náà gan-an.
Kò ṣe dáadáa tó bá fẹ́ kọ̀ kó ṣe dáadáa.
Muyideen ti já sí gbòòrò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan mi gan ìyàwó, irú ìyàwó yẹn gan lè bẹ́ẹ̀ mi gan gbé mọ́. Pẹ̀lú láti pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi, mo ní kò tẹ̀lé, mo ní no ló tẹ̀lé mi.
Sà, ẹ jẹ́ kí n tó sọ nǹkan fún yín. Ṣé ẹ mọ̀ pé nǹkan míì wà tẹ́ pé pásítọ̀ ò lè gbà lọ́wọ́ èèyàn, tó yẹ pé ìyàwó èèyàn ò gbà lọ́wọ́ èèyàn?
Dáadáa, ó wà.
Mo ti rí obìnrin tó burú, ẹ mẹ́ni tí mò ń sọ yìí, ẹni tí ó ń tagbó, ẹni tó ń tagbó níbi tí mo ní ṣọ́ọ̀bù sí ń gbà yẹn, ṣe rántí? Mi ìfẹ́ dárúkọ agbègbè.
Bẹ́ẹ̀ ni, ṣàpẹ́ tí mo sọ láàkọ́ náà nìyẹn.
Ẹ máa tó tagbó nígbà yẹn.
Nítorí ìfẹ́.
Obìnrin lórí ibùdó ìta kó ló máa fẹ́ rárá, torí àwọn nǹkan tó rí tó jáde tó ń orí ni.
Tóbìnrin yẹn rí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Ẹni tó ń tagbó níbi ṣọ́ọ̀bù mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, tẹ́ bá rántí ń gbà yẹn, bó ṣe burú tó tó wíkẹ́ẹ̀dì tó sẹ̀pọ̀nná ni, ṣùgbọ́n ó dẹ̀ fẹ́ ìyàwó ẹ̀. Ẹ̀ dẹ̀ pé bó ṣe burú tó, ìyàwó ẹ̀ kápá ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Tó bá ti bínú lọ, bínú bọ̀, tó bínú, tó yọ ìgò, tó yọ àdá, tó ń jà, tíyàwó ẹ̀ bá ti pè é, tíyàwó ẹ̀ bá pè lórí tíyàwó ẹ̀ bá sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì, ọlọ́ngbọ́n ẹ̀ nígbà tó ní máa disappear kó mẹ́rin.
Ìyàwó yẹn gan máa kọ́ mi yẹn dáhùn gbà mí Àtọ́ àtọ́.
Á kó mẹ́rin lọ lé, ń lọ bá ìyàwó ẹ̀ lé nìyẹn. Kò dẹ̀ ní ìyàwó ẹ̀ rí, kì kò gbọ́wọ́ ẹ̀ sókè báyìí ní ìyàwó ẹ̀. Ẹnìkan tó kápá ẹ̀ kò ní ìyàwó ẹ̀, sórí ìyàwó ẹ̀ jẹ́ni tó ní sùúrù, ó mọ bó ṣe ń bá sọ̀rọ̀.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wò dáadáa lórí ọ̀rọ̀ ìyàwó Muyideen, èmi rí ìyàwó Muyideen gẹ́gẹ́ bíi pé kò tí tó máa rí.
Ó ti tó má rí, òyì ẹ̀ ló kù díẹ̀ káàtó. Ó ti tó má rí.
Kò lóye.
Kí ni kò lóye?
A sọ̀rọ̀ ọjọ́ orí o.
Ẹ kò lóye.
Ẹ̀yin sọ̀rọ̀ ọjọ́ orí.
Ẹ pẹ̀lú ìwà tó wúlò.
Èmi sọ̀rọ̀ wà.
Tó má rí.
Torí baby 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 girl ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó fi lè mú Muyideen. Tẹ́ bá wo àwọn kan pé Muyideen wèrè.
Dáadáa.
Ṣé wèrè Muyideen?
Mo ìwèrè ẹ tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wèrè. Ẹ gbọ́ àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ ni. Èèyàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó ní public, tó wà àdírẹ́sì gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, gbọ́n tó ń sọ jáde lẹ́nu náà. Sọ̀rọ̀ tó sọ sójọ́ mọ́rọ̀ wèrè ni. Èmi ọ̀rọ̀ wà sí mi kankan lórí ẹ o. Mi ò ṣe rí rárá rárá tọ ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó normal ni.
Tẹ́ bá sì wo Tẹ́ bá wo Muyideen dáadáa, gbà tó fẹ́ sáìn, ó ní kíyàwó mọ́ sáìn.
Ọ̀ torí ẹ̀ pé lọ̀rọ̀ tó ń sọ. Èèyàn, yes, wọ́n fún ìyàwó ẹ̀ ní bẹ́ẹ̀rù pé kó sáyẹn, ó jágbà ó láti fún Amsat pé Amsat ni kó ṣe witness fún òun. Ṣé ìyẹn lórí ẹ̀ wá dàrú? Ìyẹn ni o mọ nǹkan tó ń ṣe.
Ẹ wá pè wéèrè.
Ìyẹn ṣe wèrè àtọ̀, ìyẹn ṣe wèrè o, ìyẹn ṣe wèrè àtọ̀.
So nǹkan tẹ́ sáà sọ́ọ̀sì ni pé Àgbàlá Gabriel tó bá lè ra lé yẹn kọ́ra.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Tàbí
Èmi ṣe lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, fúnra wọn gan, wọ́n mọ ọ̀dọ̀ wọn ni kò wà, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe. Torí náà wọ́n ṣe nǹkan tó dùn mí gan nú àná nísìnyí, wọ́n ti tú apology fún wọ́n bẹ Muyideen, wọ́n dẹ̀ bẹ gbọ́ àwọn fans wọn. Àwa mú wà lára fans wọn, torí gbogbo tó bá ṣe mo ń follow wọn. So therefore ni pé wọ́n ti ṣe dáadáa. Àwa tájọ́ mọ́ Nàìjíríà ni pé ká má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó máa jò sí, torí ìdí mọ́ bàbá ṣe ń sọ̀rọ̀ burúkú táwọn sọ̀rọ̀ burúkú sáwọn méjì, bẹ́ẹ̀ ni náà yà máa jò sí. Àwọn media oríṣiríṣi kan ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, blogger oríṣiríṣi náà máa sọ lórí ọ̀rọ̀ yìí tá a máa bí Muyideen nú. Àdẹ́mọ̀dẹ̀ pé bàbá tó bá débi kan ní ìsìn, bàbá ò ní wo media mọ́, àwọn máa stop tiwọn pé kó má ba ìgbàgbọ́ tiwọn, kó má lọ kó bá. So wa kà máa rọ̀ wọn náà ni wọ́n ti apology, àwọn ti advice kan apology, wọ́n dẹ̀ ti apology. So wọn dẹ̀ jẹ́ kó pẹ́ kó tó fi ṣe. So the only thing that lè ṣe ni pé kéèyàn gbàgbé lórí ọ̀rọ̀ yẹn, kí Muyideen máa gbé ìgbésí ayé ọ̀tun tó lòun fẹ́ gbé. Bàbá náà, ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún un, ṣe fún un. Tí ó bá dẹ̀ sí ìrànlọ́wọ́, gbogbo wa pátá, ọwọ́ ta ló wà? Ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wà. So Ọlọ́run Elédùmarè, Ọlọ́run ara gbogbo wa ló wà ní dààmú.
Ṣùgbọ́n ṣe kíyàwó Muyideen mọ́ ti tẹ̀lé Muyideen?
Kó tẹ̀lé tó bá Kò sẹ́ kò wọ́n rẹ̀ sọ yẹn fún yẹn, ẹ bá kọ ẹ lópe só lè dà fúnra ẹ lóyún ni? Kò lè dà fúnra ẹ lóyún náà, tí ò bá tẹ̀lé ọkọ ẹ, báwo ló sọ ẹ lóyún?
Wọ́n tún wá ní wọ́n ní.
Ìyàwó ẹ̀ ò lè fẹ́ mọ́.
Ìyẹn bí ìyàwó bá kan bá kọ ni, ebi ìyàwó kan náà lè yàn fẹ́ wọ́n kan bá kọ lọ.
Èmi ò lè blame Àgbàlá Gabriel jù, mi ì dẹ̀ lè blame Muyideen jù, ṣùgbọ́n ẹni tẹ́mi rí bú jù ó ní ìyàwó Muyideen. Á dà fún yín. Ìdí tí mo sọ pé ẹni tí mo rí bú jù ní ìyàwó Muyideen ni wípé nígbà tí Àgbàlá Gabriel àti Muyideen sì jọ wà, kò sí argument, kò sí jà láàrin wọn o. Ìgbà tí Àgbàlá Gabriel rí Muyideen he tó mu wá, ó ní bá ṣe jọ sọ̀rọ̀ wọn o, ó ní Muyideen tẹ̀lé wa o, wọn ní problem, wọn ti jọ ń gbé, wọn ní problem o. But obìnrin yẹn, nígbà tó ti rí obìnrin yẹn báyìí, tó ti fẹ́ obìnrin yẹn, tóbìnrin yẹn ti wà láàrin wọn, ẹ̀ obìnrin ti alága ẹnì kẹta nìyẹn, tóbìnrin yẹn ti wà láàrin wọn, obìnrin yẹn ló yẹ kókó ipa tó lágbára láti pé kí àárín àwọn méjèèjì ó má dàrú. Ibi tí problem ti ṣẹlẹ̀ ní pé gbà tí obìnrin yẹn tó ti ń lọ ń fẹjọ́ Muyideen sun Àgbàlá Gabriel sá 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 sá, Muyideen dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó tẹnumọ́rọ̀ yẹn, ó ní ìyàwó òun ló ń fi ẹjọ́ òun sun Àgbàlá Gabriel sá, ó ní Àgbàlá Gabriel wà ní gbọ́, ó ní ọ̀rọ̀ ìyàwó ní Àgbàlá Gabriel ń gbọ́ pé Àgbàlá Gabriel wà ń rí àti sí òun.
Sọ pé Àgbàlá Gabriel ní gbó.
Ìdí tó jẹ́ kí Muyideen ọ̀tà sílẹ̀ pé Àgbàlá Gabriel ń dó ìyàwó nìyẹn, nǹkan tó fi sọ nìyẹn. So obìnrin yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ló kọ̀ sí problem láàrin àwọn méjèèjì.
Kò sọ pé Àgbàlá Daniel ní Àgbàlá Gabriel ní.
Kò sọ pé ọ̀nà òun ló máa ń bá wí. So obìnrin yẹn ibi obìnrin yẹn gẹ́gẹ́ ló dá èṣù yẹn, ló dá wàhálà yẹn sílẹ̀. Ẹ bóyá ó ti wà láti tẹ̀kọ́sẹ̀ náà nínú ọgbà Édẹ́nì ìgbà tí Ádámù wà, tọ́lọ́ ń dá Ádámù, ṣé Ádámù rí problem? Kò ní problem for about 100 years tó ti wà nínú ọgbà Édẹ́nì. Nígbà tí Ọlọ́run dá Éfà, tí Éfà wọlé wá, nìṣòro dé o, nìṣòro dé o. So obìnrin yẹn ló dá wàhálà lẹ̀ sáàrin àwọn méjèèjì. That is my own view.
Nínú gbogbo, bàbá, mo fẹ́ bí léèrè béèrè kan. Nínú gbogbo ẹranko tó burú jù láyé, ẹranko ló burú jù tá a nígbàgbọ́ pé ó burú jù láyé? Tẹ́ bá wò, ẹranko ní gbogbo wa nígbàgbọ́ pé òun ló lágbára jù tó burú jù láyé, tó yẹ kó sí nǹkan tí ò lè pa? Kìnìún ní àbí? Jẹ́sẹ̀ mọ̀ pé obìnrin ló burú jù gbogbo àgbáyé? Ṣé mọ̀ pé kìnìún òun ló burú jù ní ẹranko? Ta ló pa kìnìún? Samson. Ta ló wá pa Samson?
Kìnìún.
Obìnrin.
Obìnrin. Obìnrin.
Obìnrin ló pa Samson àbí? Kìnìún ní gbogbo wa nígbàgbọ́ pé ó burú jù ní gbogbo ẹranko, ṣùgbọ́n Samson òun ló pa kìnìún tó burú jù.
Bẹ́ẹ̀ni.
Àbí? But obìnrin wá ní ó pa Samson.
Obìnrin Samson.
Torí ìdí èyí, bẹ́ẹ̀ mi ṣáà ṣe rò ó nínú ìwòye tèmi, obìnrin nígbà tí gẹ́gẹ́ bí nǹkan tí arákùnrin sọ, wọn àti ìjà nígbà tí ẹni pé ó máa mú jáde gan, ó máa mú tó ọmọ tẹ̀lé lọ location nígbà kó tó má rí ọmọ tẹ̀lé lọ location, gbogbo àyẹ̀jọ mọ́ káàkiri tí Muyideen máa wọ shoot kan sí ara báyìí bí tó máa wọ bí shoot kan báyìí, tó máa wọ bí brown shoot báyìí. Ṣùgbọ́n ìgbà tóbìnrin yẹn ti wọlé dé, níṣòro ti dé. Obìnrin yẹn gẹ́gẹ́ ló fa ìṣòro láàrin Àgbàlá Gabriel àti Muyideen. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Bá a ṣe pé ó nà nínà yẹn náà ni ò ṣe dáadáa nínà yẹn, àti pé kó máa ẹgbọ́n nínà yẹn, àti pé kó máa fún wọn ní freedom, kó mọ̀ kọ́lé ẹ sí àrántí ibi tó wà, kó máa kọ́lé síbi tó bá ti wù ẹnu kálukú.
Kọ́mọ kọ́lé yẹn sí àwọn aláàdì tó wà.
Sí ẹnu ọgbà yẹn, so wọ́n ráyè free.
Ṣé wèrè ni Muyideen ni àbí kì í ṣe wèrè ní wò tẹ wò?
Ah, Muyideen ṣe wèrè o.
Torí kò sọ̀rọ̀ bí wèrè lẹ́nu àbí?
Ah, Muyideen ṣe wèrè o.
Ṣùgbọ́n ìgbà tó mú Muyideen jáde, ó mú jáde ní ibi tó ti ń ta káàchajà.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó sọ fún Muyideen ó ní wípé owó ọba kọ́lé, ó dẹ̀ bá kọ́lé.
Bẹ́ẹ̀ni.
And ó lóun máa ń fún Muyideen ní 10,000 Lọ́sọ̀ọ̀sẹ̀.
lọ́sẹ̀. Àgbọ́.
Ṣé gbogbo 10,000 yẹn ni Muyideen náà fi ń ta tẹ́tẹ́ ni? Torí ìyàwó sọ, ó ní Muyideen sọ pé Àgbàlá Gabriel ti gba key lọ́wọ́ òun, ó ti kó fún ìyàwó, ìyẹn key ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta ọ́ìlì. Ṣẹ́gẹ̀tì ẹ̀, ó lóun ti kó fún ìyàwó.
Ṣé ẹ rí tẹ́tí àwọn tó bá ti ń ta bàbá Ìjẹ̀bú, 10,000 kò tó ta lọ́jọ́ kan.
Ok, 10,000.
Wọ́n yẹ pé lóòótọ́ ló ń ta bàbá Ìjẹ̀bú o, 10,000 tó ta lọ́jọ́ kan.
Ó lóun fẹ́ jẹ 300,000, three direct ló ń ta. Nǹkan tó ń sa three direct ló ń ta.
Àgbo tó ẹ ìyàwó tàbí ò tiẹ̀ mọ.
Kí lẹ́ni ká ṣe fún ìyàwó? Káwọ́ di ìyàwó. Ẹni káwọ́ di ìyàwó yẹn àbí kí lẹ́ni ká ṣe fún? People have been watching you. Kí lẹ́ni ká ṣe fún?
Nǹkan tẹ́mi kọ́ rí.
Tó bá jẹ́ pé ẹ̀yìn gangan.
Ṣe nǹkan tí ìyàwó yẹn ṣe ó wrong.
Lọ́nà wo?
Gbà tó ti di pé ọkọ ẹ sọ pé òun lọ, Ó máa róúnjẹ jẹ òkú róúnjẹ jẹ, wàá tẹ kọ́kọ́ tẹ̀lé ọkọ ẹ̀ ná. No matter the condition maybe, wàá kọ́kọ́ tẹ̀lé ná. Bá tẹ bá débi tẹ̀ ń lọ, wàá pe ọkọ ẹ̀ jókòó níwọ̀ kankan. Ah, ṣẹ̀dẹ̀ pé tá a bá kúrò ń bẹ yẹ ṣó pé wà àjọ rò lọ, àjọ rò bọ̀, kì í ṣe pé nígbà tó ní kọ́kọ́ tọkọ ẹ sọ pé kó yá tó wá ní ò lọ, kí nìdí tí ò fi fẹ́ lọ?
Ó lóun ọ̀ lọ, bóyá ó rò pé bí màá máa pa wọn.
Á tẹ̀ kọ́kọ́ tẹ̀lé ná lọ síbi tí mo ṣèbí inú lẹ́yìn náà lọ, wọ́n ti gbéwèé lẹ̀ inú lẹ́yìn ni wọ́n ti fún wọn níwèé lẹ́lé, wọ́n ti fún wọn lẹ́yìn. Á tẹ̀ kọ́kọ́ tẹ̀lé ná nígbà tó máa ṣe wedding, for better for worse.
Ó lóun ò gbé inú ilé yẹn mọ́. Ṣe bó sọ bẹ́ẹ̀ níwájú Alhaji Oríyọmí wípé òun ò gbé inú ilé yẹn mọ́? Ṣé obìnrin dẹ̀ rèé, gbogbo obìnrin tó ń sọ pé kí ìyàwó yẹn kó tẹ̀lé Muyideen as at that moment, kò sí obìnrin tó fẹ́ jìyà o. That moment Muyideen
Sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn ni o.
Muyideen gan ò tí ì mọ ibi tó ń lọ o.
Ó yẹ kó ṣe kí ni?
Ní ojú bí tó ti ń sọ̀rọ̀ ẹ̀ ná, ó yẹ ìwà tó ó yẹ kó tẹ̀lé.
Ó yẹ kó tẹ̀lé.
Ó yẹ kó tẹ̀lé. Tó bá wá jọ gbé, tó bá jọ gbéra wọn lọ, tó bá wá pè ẹ̀, á mọ̀ pé ó ti ṣe.
Ó wá ọ̀rọ̀ tó ń bá tẹ̀lé. Ṣé ní kẹsẹ̀ mi rò pé ó ṣẹlẹ̀ mẹ́rin yẹn?
Bàbá bẹ̀ sí.
Ọjọ́ Monday ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ bá wo òye yẹn, ó dàbí pé kíní yẹn ní ọwọ́ àwọn kan nínú. Nínú ìwòye tèmi ni o. Ọjọ́ Monday ni kíní yẹn ṣẹlẹ̀. Ọjọ́ Monday náà ni Muyideen gbé abọ́ lérí nínú ọjà Bódìjà. Tẹ bá wò dáadáa ni o. Now, ṣé wọ́n ti plan ọ̀rọ̀ yẹn lẹ̀ tẹ́lẹ̀ ni? Àbí Muyideen ti ní customer tó fẹ́ lọ́mọ ẹja ẹrù fún? Àbí bo ló ti rí abọ́?
Ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, because Àgbàlá ní ìjọ Sunday ni àwọn bá wí, Monday ló ṣẹlẹ̀. Ṣe rí ìwòye tèmi, àwọn kan set up ni, àwọn kan ti wà, it's a plan work níwòye tèmi, because kò ẹ ó dín láàárọ̀, ìyàwó gan sọ pé òun ti ń wá látàárọ̀ títí títí tí bí ọ̀sán kan tó sọ pé àwọn rí Bódìjà. Kì í ṣe oògùn orí fífọ́, orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́, kì í tiẹ̀ wá ṣe the next thing. Ká ní Muyideen fẹ́ kú ònú Àgbàlá ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel, kì í ṣe pé kó wá lọ sí àárín ọjà kó gbé abọ́ sórí láti lè fi, to me, láti lè fi ba orúkọ Àgbàlá jẹ́ ni. Kì í ṣe pé gbígbé abọ́ sórí ló wá kù. There's a lot of things tó lè ṣe now. Ìwọ o lè jáde lórí Facebook kó o sọ ẹ̀hónú ẹ, kó o sọ nǹkan tí Àgbàlá ṣe fún ẹ tí ò dáa, kó o fi hàn àwọn ayé á rí. Ṣùgbọ́n láti lè tarnish image Àgbàlá lèmi rí yẹn sí.
Láti lè tarnish image Àgbàlá.
Yes.
Nǹkan tá à ń sọ ni wípé Àgbàlá gbìyànjú fún un.
Ó gbìyànjú.
Nítòótọ́.
Máa yẹ ó try.
Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé Àgbàlá Gabriel The only mistake tágbàlá Gabriel ṣe, ó dẹ̀ ti tọrọ apology, ó dẹ̀ take apology.
Ó gbìyànjú. Bẹ́ẹ̀ni.
Ó ní ká má bínú. Ó ní mistake tó ń ṣe ni pé òun gbé ẹgbà sókè. But Muyideen wá hot statement kan, ó ní kò ṣẹ̀ṣẹ̀ máa ń nà ó.
Ẹ ṣe rí nǹkan tèmi lè sọ láàrin yẹn? Ṣe rí Àgbàlá ó try. Tá a bá wo ibi tó ti mú Muyideen, ó dẹ̀ wá ń wò ó wípé ṣe rí ọ̀rọ̀ Muyideen ó dàbí
Orí ibi tó ti mú èèyàn mọ̀ pé lè jẹ́ èèyàn báyẹn bó ṣe mú yẹn.
Ṣe rí ọ̀rọ̀ Muyideen, ó dàbí ọ̀rọ̀ baby ni, torí baby ọmọ ọdún 1 sí 2, ẹ̀ rí i pé kò tí ì mọ ohun tó ń ṣe jùjùjù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Muyideen. Ṣe rí ọwọ́ tí Àgbàlá fi gbogbo wa náà làwọn fídíò yẹn, Àgbàlá mú ó tà láti bí ẹni pé èèyàn tún renovate èèyàn.
Bí ó rehabilitate ẹ̀.
ó Rehabilitate ẹ̀ kó lè come to the level bí normal person. Tí bí advice kan tèmi ìbá fún Àgbàlá Gabriel ni pé kí wọ́n má máa bother nípa pé wọ́n ń kọ́lé fún yàn mọ́, kí wọ́n má máa bother pé wọ́n ń kọ́lé fún yàn mọ́. Èmi ìbá kan stop nǹkan yẹn. Nǹkan tèmi ìbá mi ní kán má ṣe oore o, ó continue oore yẹn. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rí kí wọ́n máa ṣe gbogbo tó ń ṣe lọ, ẹ tó nídìí help, ẹ tó hospital bill, whatever, ẹ kàn máa ṣe. Ẹni tí ò bá níṣẹ́, tó bá mọ̀ pé àwọn lè set up fún iṣẹ́ fún bóyá shop kan máa ṣe. Tí ẹni yẹn náà bá lè wá nílàkàyè ẹ̀ tó lè lò fún rẹ̀, ṣe mọ̀ òun náà tó nǹkan kan jọ fún rẹ̀ láti build ilé náà. Ẹ ti get tó pé okay, business àti láwọn tó jáde pé business ni. Ẹ ní sùúrù.
Àti ní àwọn tó yẹ pé wọ́n wá sọ́dọ̀ ẹ̀ pé business àwọn òrówó tajà, àwọn ò ṣe tán fún 3 million, 4 million tán rè sùn, kán máa ṣerú nǹkan báyẹn, kán dẹ̀ monitor ẹ̀, bóyá ṣọ́ọ̀bù ni, kán ṣe ṣọ́ọ̀bù yẹn, kán fún lówó lára ọjà, kí rédíò gbé kábìtì, kí wọ́n rí Facebook, kán dẹ̀ fi sílẹ̀. Ẹni yẹn ló wá máa mọ̀ pé ókè, òun máa towó jọ fúnra òun, máa dájọ́, òun máa ṣe cooperative, á lè ralẹ̀ yẹn tó bá fẹ́ kọ́lé síbi tó wù ú. Ẹ ti get láti kọ́lé ààrẹ ibi ìbánikọ́ máa ṣe ẹ́ because ayé à ń báyọ̀ kọ́lé gan, wọ́n ti ń tàìmọ̀ sí nǹkan míì. So advice tèmi nìyẹn.
Ẹ sà, ṣe rí nǹkan tẹ́mi view láàrin yẹn ni pé, ṣe rí tá bá ní pé kí Àgbàlá Gabriel kó stop àti máa kọ́lé fáwọn èèyàn. Bí ìgbà pé a fẹ́ díwọ́ oore àwọn kan. Ìdí ni wípé
Nígbà tó tí wọ́n lead sí nǹkan míì nǹkan.
Ìdí ni wípé, ṣe rí, kì í ṣe gbogbo èèyàn ni èèyàn lè kówó fún. Ṣe rí, àwọn kan wà tẹ́ pé ogun tó ń bá wọn jà, ogun ìdílé tó ń bá wọn fínra, kò bẹ́ẹ̀ gbé mí billions of naira lé wọn lọ́wọ́, owó yẹn ó máa waste. Ẹlòmíì nínú kádàrá ẹ̀ tí ó fi kú, kò lè dálé kọ́ fúnra ẹ̀ tí ó fi kú.
Kò lè
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tẹ́ bá wá ní pé kọ́kọ́ fún, kò lè rí léyìn kọ́ o. So àwọn tí ó ń kọ́lé fún, ó dáa bó ṣe ń kọ́lé fún dìbò. Àkíyèsí tí Àgbàlá Gabriel máa ṣe ni wípé irú ìyí tó ṣẹlẹ̀ pẹ̀lú Muyideen yìí, ká má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́. Ẹni tó bá ti fẹ́ kọ́lé fún, kán lọ máa ralẹ̀ fún wọn síta, kán dẹ̀ máa kọ́ fún wọn, kán dẹ̀ máa kó document ẹ̀ lé wọn lọ́wọ́ kó gbogbo ọmọ Nàìjíríà rí ó tán.
Wọ́n ní tí Àgbàlá Gabriel wà kọ́lé síbẹ̀ yẹn, kò lè gba etí Muyideen o.
Bẹ́ẹ̀ ni, kò lè wáyé torí ṣe rí gbogbo bí obìnrin yẹn ṣe ń ráyè sáré gbúrú lọ́fẹ̀jọ́ Muyideen sùn always, tó monitor Muyideen yẹn, irú yẹn adékù á lè gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu, á gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu, yóò cooperate pẹ̀lú ọkọ ẹ̀, kò ní máa ṣe fòfin ọkọ ẹ̀ lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel. Á dínkù, wàhálà ò ní ṣẹlẹ̀ láàrin Àgbàlá Gabriel àti Muyideen bẹ́ẹ̀, torí pé distance máa wà, distance máa wà.
Ohun tí à ń ṣàlàyé ni wípé tá a bá wò dáadáa, tí èèyàn bá fi àgbò fún eégún, èèyàn máa jọ̀wọ́ okùn ẹ̀ lẹ́ni. Nǹkan tí èmi kàn rí pé mistake pọ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Number one, tí Àgbàlá Gabriel bá kọ́lé fún Muyideen, kò sí nǹkan tó burú mẹ́, torí pé kì í ṣowó ẹ̀ ló fi kọ́, owó gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló fi kọ́ nílẹ̀ àti lókè òkun, but kì í ṣe inú ọgbà yẹn ló yẹ kọ́kọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Torí kò sí bó ṣe kọ́ sínú ọgbà yẹn, awuyewuye sì máa wáyé.
Ó bá máa wáyé yẹ.
Ó possible kó jẹ́ wípé omi kan ń sàn bọ̀ látọ̀dọ̀ Muyideen nínú gọ́tà, kí drainage yẹn kó gba ọ̀dọ̀ Àgbàlá Gabriel lọ, kọ́rọ̀ yẹn dìjà. Àkọ́kọ́ nìyẹn. À ń gbá ilé tí à gbá ilé tí kábùkọ̀ kọ́ ilé fún Àgbàlá Gabriel, kọ́ ilé fún Muyideen nínú ọgbà rẹ̀, tọ́lọ̀ kọ́ fún, tọ́lọ̀ rà fún báyá bí irú dob, ọlọ́rà fún níbi irú bẹ́rẹ́, ọlọ́rà fún níbi kíníkan tó jìnnà. Tí nǹkan bá tiẹ̀ ń ṣẹlẹ̀, àti jẹ́ kí obìnrin yẹn gẹ́ wọkọ̀ láti ilé rẹ̀ tó lọ sọ òfófó mi wá ṣe rí ìyàwó tí Àgbàlá Gabriel tí Muyideen náà fẹ́, bàbá dèdèrìn ni.
Ẹ na oyè òye tó.
Òye marriage ò tí yé.
Oyè marriage òye.
Definitely, tí Muyideen bá ń dó ìyàwó ẹ̀, tó bá dojú ṣe àpá àwọn ọkùnrin kọ́ àti tó bá ti mú paná pí aládùn fẹ́ kú ni.
Yóò lọ sọ fún
Wàhálà yọ lọ sọ.
Pé ìdókòtò ní ndómi o, báyìí ṣe ń kẹsẹ̀ mi ó dé o, yóò lọ sọ fún Àgbàlá.
Á lọ sọ fún Àgbàlá Gabriel. Definitely, ìyẹn ló fà á tí Muyideen fi wò ó. Ẹ má rò pé Muyideen gọ́ o.
Muyideen ò gọ.
Ọgbọ́n ju Àgbàlá Gabriel lọ, torí Àgbàlá Gabriel lọ́rọ̀ kankan sọ, kọ̀gbọ̀n kọ̀rọ̀ kankan sọ. The next thing Àgbàlá Gabriel kan sọ ní pé ẹ̀mí ìnáná o, ẹ̀mí ìṣe kínní kan sọ̀rọ̀ nìyẹn. Bàbá, tẹ bá wo ọ̀rọ̀ tó ń lọ lẹ́sìn, kí ló lè solve problem?
Ẹ kò ní tó lè tó kán yanjú ẹ̀ náà ni, àbí kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Tó bá lè bá Muyideen sọ̀rọ̀, tó dẹ̀ lè bá Àgbàlá náà sọ̀rọ̀, kí wọ́n má sí ìkùnsínú, kí wọ́n settle everything, kán parí ẹ̀. So nǹkan tẹ́mi lè sọ láàrin yẹn nìyẹn.
Sir, ṣẹ́rí, according to my own view, ṣẹ́rí, Àgbàlá Gabriel àti Muyideen, ẹ kọ ọ̀rọ̀ yìí sílẹ̀. Everything tó ń rùn yìí, ó máa padà yanjú láàrin wọn, wọ́n dẹ̀ máa padà like ara wọn, wọ́n máa jọ wà. But the only thing ni pé ìwù ìyàwó ẹ̀ yẹn kán bá mi bẹ́ẹ̀, òun ni kó má dá wàhálà lẹ̀ láàrin wọn mọ́, kó má lọ máa ṣe ògbọ́tẹnu ẹyẹ ìrò fún teku. Tó bá mọ̀ pé òun fẹ́ fọ́kọ òun, kó fẹ́ ọkọ ẹ̀.
Kò lè
Ẹ bí ò bá tiẹ̀ gbénú ọgbà yẹn wá mọ́, bí ò bá tiẹ̀ gbénú ọgbà yẹn mọ́, wọ́n á ṣàjọ, wọ́n á gbogbo nǹkan tó ń rìn máa yanjú, wọ́n sì máa like ara wọn.
Wọ́n sì máa like ara wọn. Nǹkan kan katapila ló kàn sí darí wọn kọjá for now.
Muyideen sọ pé ẹ ṣé o, ó tún kí Àgbàlá Gabriel, ó tún wá sọ fún wọn pé ọ̀rọ̀ sì kù.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ Ṣẹ́rí bó ṣe wà
Ọ̀rọ̀ sì kù. Bó ṣe wà yẹn, àwọn ẹ̀kan náà tún wà tó yẹ pé wọ́n ń push bọ̀bọ̀ yẹn.
Ok, láti jọ Monday yẹn sì ṣe bíbí kan ni Muyideen wà tó ń sùn báyìí.
Ṣe nǹkan tẹ́mi
Tí ìṣẹ̀lẹ̀ yẹ tí ìṣẹ̀lẹ̀ bàbá
Bàbá ẹ̀.
Ṣẹ́rí
Ibì kan ló ń sùn, àwọn kan náà ṣe tí.
Àwọn kan náà wà tó yẹ pé wọ́n yíná sí kinní yẹn.
Àwọn kan tì í, àwọn kan tì wọ́n sọ̀rọ̀ sí lẹ́nu.
Ó tún sọ pé ọ̀rọ̀ sì wà, ọ̀rọ̀ wo ló wà?
Àwọn kan sọ̀rọ̀ sí
Sójú pé nínà tó nà lọ.
Muyideen náà ó ní lọ́wọ́.
Ó ní lọ́wọ́.
Muyideen náà ṣe kí sẹ́ni nínú ẹ wò bó ṣe tákù yẹ gbàtà kọ́kọ́ mú ó tákù yẹ.
Muyideen náà ó ní lọ́wọ́, onílé ṣe kinní kan ní àlejò náà dìsẹ́rù.
Ó ní tiẹ̀ lọ́wọ́.
Kí Muyideen náà kó sọ rẹ̀ kó tiẹ̀ wá ronú ọjọ́ tí tó mú ẹ jáde níbi tó ti mú ẹ, gbogbo ayé lórí ẹ.
Kó ṣọ́ra ṣe.
So o ní láti ẹ̀ ti calm down. Tó bá ń tiẹ̀, ọjà má jẹ́ kán tiẹ̀ pa.
Ó má tira ẹ.
Bí àṣà oore pàṣọ ní wọ́n ń tiẹ̀ ní o.
Má jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí òun lẹ́nu, kán máa kọ́ ní kókó.
Má jẹ́ kán tiẹ̀ pa.
Olórí ẹni Àgbàlá Gabriel.
Òjò máa ń pa kinní kan wọ ilé kan, ọjà máa pa gún wọlé kan lẹ́ẹ̀mẹ́wàá o. Má jẹ́ kán tiẹ̀ pa. Àwọn tó ń tiẹ̀ yìí, wọ́n á padà lẹ́yìn ẹ̀ bó pẹ́ bóyá.
Ó dẹ̀ sì máa nídìí ẹ̀ẹ́pù Àgbàlá Gabriel. Olórí ẹni for life. A sì nídìí ẹ̀. A sì nídìí ẹ̀.
Níbo ṣé ojú gbogbo ayé gan wá fọ́?
Ẹ̀rọ, ìyẹn Ìjàlódé lórí dòwe.
Láti ẹ̀ wá sí ń bẹ̀.
Ìjàlódé lórí dòwe, gbogbo wọn yẹn, ìjàlódé lórí dòwe.
Ìyá kí ló sọ?
Ìjàlódé lórí dòwe.
Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ. Ó ń gò sọ lójú Hamzat.
Kò sọ lójú Hamzat.
Kò dẹ̀ sọ lójú Àgbàlá Gabriel pé Àgbàlá ẹ̀ńdóyàwó mi. Kí ni evidence? Sọ fídíò wọn ni àbò record wọn? Ó ń gan gbẹnu ẹ̀ dákẹ́.
Ó sọ, ó sọ o, ó sọ o.
Ẹ tí ì gbọ́n tí mo Kò sọ wájú Oríyọmí, kò dẹ̀ sọ wájú Àgbàlá Gabriel.
Kò sọ níwájú Oríyọmí Hamzat o. Kò sọ.
Ẹ̀rọ ọ̀pọ̀ tó máa nà ní.
Ẹ́ so ọjà ló ti sọ. Ṣé gbogbo yẹn
Tíjà bá ṣẹlẹ̀, kò sí nǹkan tẹ́yìn ò lè sọ. Anything lèyàn lè jọ sọ síra èèyàn tíjà bá ń lọ lọ́wọ́. So ìyẹn strategy ìjà ní gbogbo èyí tó sọ yẹn pé Àgbàlá Gabriel ní ìdóyàwó.
Kí Muyideen náà kó gbẹnu ẹ̀, kó gbẹnu ẹ̀ Ó ti gbàgbé ìgbà tó ń fowó ṣe yín fún ẹ. Ó ń bẹ́ẹ̀ rẹ yín, arówó rẹ yín. Tó dákẹ́ ẹnu ẹ. Òótọ́ ni nà.
Ìgbà tó yẹ kí lójú wíńdò ọmọ bàbá ọbẹ̀ ṣe láàánú.
Tó ń ṣe láàánú.
Ó fún aró gbogbo ẹ̀.
Pẹ̀lú nǹkan tí a fi etí gbọ́, torí pé a sì ń bẹ̀, ìdẹ́síjú wa ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n níwọ̀nba nǹkan tí a rí tí Àgbàlá Gabriel tó ṣe fún Muyideen, ó fìgbà kan ó ṣe dáadáa fún dáadáa, torí ní ìgboro táwa yìí, tata wà báyìí, kò sí anybody tó ready láti ràn yàn lọ́wọ́ o, kò sí anybody tó ready.
Kókó orí o.
Adẹ̀dúgbẹ́ Ọlọ́run ibi tí ó ran Muyideen lọ́wọ́ dé, gbogbo wa la fojú rí ìgbà tó lọ mú, ìgbà tó lọ mú níbi tí ó gbé mú a rí, ìgbà tí wọ́n dẹ̀ mú dé chọ́ọ̀chì ẹ̀ tó tún láìfẹ̀ tó tún ṣe, gbogbo àwọn la rí. Ó ṣe dáadáa sí Muyideen, ṣùgbọ́n kò sí bóyá ìṣe máa wà tí ẹran ara ò ní lóyàn. Nǹkan kan tí mo rí tí Àgbàlá Gabriel ṣe ò ní pé wọ́n ní àwọn já ní pankẹ́rẹ́ Díẹ̀, so kò yẹ kó rí bẹ́ẹ̀.
Pankẹ́rẹ́ díẹ̀.
Ọmọ téèyàn bí gan bá ti dàgbà tó yìí gan, bàbá kankan ò lè mú wa ní ìsinmi àkójọ pé pankẹ́rẹ́ kò tó máa já wa, torí a ti kọjá level tá a wà yẹn, àbí kò yé wa. So ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn èèyàn, gbogbo nǹkan tá a máa sọ lórí ọ̀rọ̀ yìí, nǹkan tó lè bí ẹni yẹn nínú ni, bọ̀dá mọ̀ pé ẹni yẹn olùṣọ́ àgùntàn ni, ìwọ̀nba ni nǹkan tó lè bínú mọ́, but n tó ṣe fún anybody tí wọ́n wá ń rí ìyàgbó nǹkan, bàbá Ẹ̀ṣọ́ Èbèbè.
Ẹ̀ṣọ́ Èbèbè. Bàbá akílọ́kọ rẹ̀, àwọn tí ń ṣe tíátà yìí.
Bẹ́ẹ̀ ni, bàbá gbogbo wọn tó ṣe fún wọn, gbogbo wa rí àwọn tó kọ́lé fún, gbogbo blame tó ń bú bàbá yẹn kò wọ́ tẹ̀. ẹ̀rọ ara ló lò wọ́n.
Ó tún ti lọ sí ọ̀dọ̀ Alébíoṣù báyìí.
Bẹ́ẹ̀ ni, Alébíoṣù bí almost bí 5.5 Million lọ́tún fún lẹ́nu ijọ́ mẹ́ta yìí.
5.5 million.
So tabaré èèyàn bíi 10, tabaré èèyàn bíi 10 tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ lórí èdè Nàìjíríà, poverty gan máa dínkù, kò ní ṣiṣẹ́ púpọ̀.
Inú àwọn tó dẹ̀ ń bú.
Bẹ́ẹ̀ ni.
Bú Àgbàlá Gabriel, wọn àṣẹ nǹkan kan.
Kò sẹ́ni tó lè fún ní ₦10,000, wọ́n lè donate ₦10,000 fún, ṣùgbọ́n fún tí èmi rí tó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ní blame lórí Àgbàlá Dẹ́rìn ni pé Gabriel ni pé wọ́n nà ní pankẹ́rẹ́.
Lórí ọ̀rọ̀ ìyàwó Muyideen, ìkìlẹ̀ rí sí.
Ìyàwó yẹn ò ṣe dáadáa, kò ṣe dáadáa. Ẹ rí i pé má ti ọkùnrin yẹn ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kan, ó ní bí ìgbín bá fà, ìkarahun àtẹ̀lé.
ìkarahun
Tí òun bá mọ̀ pé òun nífẹ̀ẹ́ naturally, tí ì ṣe pé ó nífẹ̀ẹ́ owó, ó nífẹ̀ẹ́ lé tí wọ́n kó fún, ó nífẹ̀ẹ́ ibi tí ó ń gbé, tí wọ́n gbé ń tọ́jú ẹ̀ yẹn, torí tó pé abẹ́ bíríìjì ló wà, kò lè fẹ́ Muyideen o. But ó ti rí i pé ó ti bọ́ sínú ọlá, and then bí ó tiẹ̀ máa jẹ́ pé wọ́n tiẹ̀ máa padà, á kọ́kọ́ tẹ̀lé ọkọ ẹ̀, torí gbogbo ẹ̀ là ń rí tí wọ́n ń bẹ̀ pé kó wọlé, tí ò padà wọlé sínú mọ́tò, tó insist pé òun ò lè tẹ̀lé. Wọ́n dẹ̀ tún, wọ́n tún bí léèrè, ó lóun ò lè tẹ̀lé.
Ó nítorí pé kò síbi tí òun á máa sùn.
Sọ̀rọ̀ tó sọ yẹn dà àbí kò dá?
Kò tiẹ̀ da, kò bójúmu láàárín ọkọ àti ìyàwó.
Obìnrin ò lè sùn tá.
Láyé rárá, kò possible bẹ́ẹ̀, kò possible, kò possible bẹ́ẹ̀. Kì í pé kóbìnrin wa ká kọ́ máa ṣàfobìnrin ni kó máa gbé bẹ́ẹ̀, òun kọ́ ní zoo bí ìṣe pé kájọ máa fara wa dà á.
Níbo ni bàbá wa sùn?
Ẹ ibì kan múdi sá ń sùn.
Ẹ bọ̀ bọ̀yá
Ẹni tó gbé lọ, ẹni tí ó gbé lọ, Hamzat tó gbé lọ, a mọ̀ pé olùrànlọ́wọ́ lòun náà jẹ́. Òun náà lè máa wo Muyideen kó máa sun abẹ́ bíríìjì, kó máa sun ní ọjà. Mo mọ̀ pé tó yẹ kó tẹ̀lé, ó yẹ kó ní nǹkan kan tí òun gangan lè ṣe, ó lè lọ rẹ́ǹtì lé fún wọn tí ó bá fi orí ọ̀fẹ́ yẹn tẹ̀lé. Ṣùgbọ́n láti refuse láti má tẹ̀lé kò bójúmu, ìyẹn ò ṣe ìyàwó tó dáa. Ṣebí tí a bá sick àbí èyí tí ara ọkùnrin ò bá yá nínú hospital, kò sí bẹ́ẹ̀dì mẹ́nà.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin náà máa lé sórí lórí bẹ́ẹ̀dì, láwà lórí bẹ́ẹ̀dì, ìyàwó máa sùn ta ní títí tí tọ́ra jáde fún máa nǹkan tó ní gbèdéke ni ó ti mọ̀ pé ó máa ní gbèdéke. Wọ́n lè ti orí nǹkan tó ṣe yẹn láti tẹ̀lé yẹn gan, àwọn nǹkan tó lè ràn wọ́n lọ́wọ́ pé ah, ọkùnrin obìnrin yìí try o, ó dẹ̀ lọ, ó dẹ̀ tẹ̀lé obìnrin, ó gbọ́ ọkùnrin yìí láti lọ sùn ní tọ́jọ́ ń sùn lọ́jọ́ yẹn, wọ́n lè sùn ta o, lọ́jọ́ yẹn wọ́n lè sùn ta rárá. So obìnrin yẹn ò ṣe dáadáa, kò ṣe dáadáa rárá rárá tọ́. Bẹ́ẹ̀ ni ilé tó kọ́ fún ní ìsinmi àìsàn, ó lè máa dágbé bẹ́ẹ̀ ni. Kò possible kó máa dágbé bẹ́ẹ̀.
Ok, tó bá jẹ́ pé ìyàwó yẹn ni nǹkan ṣe, Muyideen ó tẹ̀lé.
Ó máa tẹ̀lé. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe náà, ìyàwó èèyàn ìyàwó èèyàn, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe láyé ìyàwó èèyàn, kò tiẹ̀ sí bẹ́ẹ̀ fẹ́ bó ṣe máa dàbí.
Kí lẹ rí sí ọ̀rọ̀ tí ìyàwó Muyideen tí ó lọ mọ́? Kí lẹ ló ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel?
Èèyàn dáadáa ni wọ́n. Nǹkan kan náà kàn fi bàjẹ́, kò yẹ kán nà án.
Ọ̀yẹ́ kó ṣe kí ni?
Kò yẹ kán nà kí la ti gborúkọ ẹ̀ náà.
Muyideen.
Muyideen.
Ṣé bó ṣe na Muyideen ọ̀dà?
Kò dáa.
Kí ló tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Muyideen ò dáa, ọmọ tí èèyàn bí gan-an ó ní sèǹ jáde tó máa dé tẹ̀ fún máa nà. Kò yẹ kán nà án.
Ṣùgbọ́n gbogbo ó ní nǹkan mistake wo lẹ ní Àgbàlá Gabriel kan ṣe? Torí 14 tí Àgbàlá Gabriel sọ ni pé òun mú pankẹ́rẹ́ tó dáa, òun ní kí Muyideen dọ̀bálẹ̀, òun dẹ̀ fún ní pankẹ́rẹ́ tó dáa. Báwo lẹ ṣe rọrọ̀ yẹn sí?
Kò dáa. Kò dáa.
Kí ló dé?
Kò dáa. Ìwà tó wù yẹn gan ló fi ba gbogbo ìwà tó ti ṣe tó ti dáa wọ́n fi bàjẹ́.
Ó bàjẹ́. Ajá pé tí ò bá ṣe yẹn kò sí wàhálà.
Tí ò bá ṣe yẹn, ó kàn bá wí lásán. Kò sí wàhálà.
Irú bí bá wíwò lẹ́ni kọ́ yẹ kó bá wí.
Ṣé bí pé ó ń ta bàbá Ìjẹ̀bú ló nà fún wọn nídìí.
Ṣé ó dà kó mọ ta bàbá Ìjẹ̀bú?
Kò dáa láti tàbá Ìjẹ̀bú, ṣùgbọ́n ọ̀rọ̀ ni ìṣọmọdé, ìṣọmọdé o.
Ṣùgbọ́n tẹ bá wo éèjì Muyideen 40 years ni. Éèjì Àgbàlá Gabriel 30 years ni.
Àgbàlá Yes.
10 years interval ní síra wọn.
Bẹ́ẹ̀ni.
But tẹ bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, people àwọn èèyàn bẹ̀rẹ̀ sí agitate lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní bóyá nítorí pé Àgbàlá Gabriel olóòrànlọ́wọ́ ló ṣe wá camp Muyideen gẹ́gẹ́ bí ẹrú, bí ọmọ ọ̀dọ̀. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Ojú tèmi kàn fi wò ni pé bó ṣe ń ràn wọ́n lọ́wọ́ ẹ̀ dáa, ṣùgbọ́n ẹ̀ka máa fún wọn ní freedom. Irú ọgbà àwọn tán náà ń kọ́lé sí yẹn gan, mi rò pọ́n nídìí ẹ̀. Wọ́n fẹ́
Irú ọgbà tí wọ́n bá yẹn kọ́lé sí yẹn, ok, mo gbádùn yín lọ.
Mi rò pọ́n nídìí ẹ̀. Tí wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́, wọ́n wálẹ̀ tó dáa, ibi tó bá wù ló lè kọ́lé sí. Wọ́n ṣe ń kọ́ sí ní ojú kan nínú ọgbà wọn yẹn, ó dáa, ó kù díẹ̀ káàtó.
Kò yẹ kó kọ́
Kò yẹ kán kọ́ síbẹ̀, ó yẹ kán máa kọ́lé fún kálukú ibi tó bá fẹ́ ni. Ó ní pé wọ́n ràn wọ́n lọ́wọ́, wọ́n á dẹ̀ free wọn.
But ó ní ilé tó ń bá kọ́ yìí, ó lòun kọ́ ní orí orúkọ Àgbàlá Muyideen ni.
Ẹ á mọ̀ pé orí ẹ bá rí pé wọ́n gbèwé ilé fún.
Lọ́dọ̀ Oríyọmí Hamzat.
Yes. Ìwé tó gbé fún yẹn gan, kì í ṣe ẹjọ́ ẹ̀rọ ẹ̀ka tó ẹ̀ máa gbèwé fún. Ó yẹ kí ìwé ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó kọ́lé fún. Tẹ́lẹ̀.
Kì í ṣojú ẹ̀yọ́ lọ́yẹ ká gbé fún.
Kì í ṣe ẹjọ́ ẹ̀. Ajẹ́pẹ́tọ́ pé ọ̀rọ̀ yìí kò ṣẹlẹ̀, wọn rẹ́dí láti gbéwèé yẹn gan sílẹ̀.
Nínú ìwòye tiyín.
Nínú ìwòye tèmi, ojú tèmi fi wò ó.
Ìyàwó dẹ̀ ló wọ̀n tẹ̀lé Muyideen lọ, kí lẹ rí sí?
Ìyàwó náà wò tẹ̀lé
Ẹ tẹ́ bá dé lọ́dọ̀ Oríyọmí Hamzat, nǹkan tó ṣàlàyé ni pé Oríyọmí Hamzat ní kó máa tẹ̀lé ọkọ ẹ̀ lọ, ó ní ẹ má jẹ́ kó lọ. Ọwọ́ abilé rẹ̀ pé ṣé wàá lọ?
Fún kí ni?
Muyideen wà ní tẹ̀lé mi ká lọ. Ó ní ẹ má jẹ́ kí n tẹ̀lé wọn. Ó wá sọ̀rọ̀ kan, reason tí ò fi tẹ̀lé yẹn, tó bá jẹ́ obìnrin sójà bí ò ṣe tẹ̀lé.
Kí ló mú tí ò fi tẹ̀lé?
Ó wò pé tó máa tẹ̀lé Muyideen, kí làwọn fẹ́ máa jẹ.
Àwọn èrò tiẹ̀ nìyẹn. Èrò Ọlọ́run kọ́ nìyẹn. Kí Àgbàlá Gabriel tó mu oúnjẹun, ó kàn lé mọ́ jẹ́ èèyàn tí ó rí báyìí tẹ́lẹ̀, ó sàn jẹun, ebi ò dẹ̀ pa, kò kú sí òkùnkùn ebi.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó yẹn kò ṣe dáadáa bí ó ṣe tẹ̀lé, ó yẹ kó tẹ̀lé.
Gẹ́gẹ́ bí obìnrin.
Gẹ́gẹ́ bí obìnrin.
Ṣùgbọ́n nǹkan tí Àgbàlá Gabriel ṣe, nǹkan tí à ń sọ pé Àgbàlá Gabriel ṣe kò dáa rárá àbí?
Ìwà
Tá bá ti yọwọ́ nínà kúrò, ṣé yòókù ọ̀dà?
Ìwà tó wù dáa. Tí ìbá ṣe pé ó nà nínà yẹn náà ni ò ṣe dáadáa. Nínà yẹn àti pé kó máa ẹgbọ́n nínà yẹn àti pé kó máa fún wọn ní freedom, kó mọ̀ kọ́lé ẹ̀ sí àrántí ibi tó wà, kó máa kọ́lé síbi tó bá ti wù ẹnu kálukú.
Kọ́mọ kọ́lé yẹn sí àwọn aláàdì tó wà.
Sí ẹnu ọgbà yẹn.
So wọ́n ráyè free.
Ṣé wèrè ni Muyideen ni àbí kìí ṣe wèrè ní wò tẹ wò?
Ah, Muyideen ṣe wèrè o.
Torí kò sọ̀rọ̀ bí wèrè lẹ́nu àbí?
Ah, Muyideen ṣe wèrè o.
Ṣùgbọ́n gbà tó mú Muyideen jáde, ó mú jáde ní ibi tó ti ń ta káàchajà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó sọ fún Muyideen òun ni wípé owó ọba kọ́lé, ó dẹ̀ bá kọ́lé.
Bẹ́ẹ̀ni.
And ó lóun máa ń fún Muyideen ní 10,000 Lọ́sọ̀ọ̀sẹ̀.
lọ́sẹ̀. Àgbọ́.
Ṣé gbogbo 10,000 yẹn ni Muyideen náà fi ń ta tẹ́tẹ́ ni? Torí ìyàwó sọ, ó ní Muyideen sọ pé Àgbàlá Gabriel ti gba key lọ́wọ́ òun, ó ti kó fún ìyàwó. Ìyẹn kí ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta ọ́ìlì. Ṣẹ́gẹ̀tì ẹ̀, ó lóun ti kó fún ìyàwó.
Ṣé ẹ rí tẹ́tí àwọn tó bá ti ń ta bàbá Ìjẹ̀bú, 10,000 kò tó ta lọ́jọ́ kan.
Ok, 10,000
Wọ́n yẹ pé lóòótọ́ ló ń ta bàbá Ìjẹ̀bú o, 10,000 tó ta lọ́jọ́ kan.
Ó lóun fẹ́ jẹ́ 300,000, three direct ló ń ta. Nǹkan tó ń sa three direct ló ń ta.
Àgbo tó ẹ ìyàwó tàbí ò tiẹ̀ mọ.
Kí lẹ́ni ká ṣe fún ìyàwó? Káwọ́ di ìyàwó. Ẹni káwọ́ di ìyàwó yẹn àbí kí lẹ́ni ká ṣe fún? People have been watching you. Kí lẹ́ni ká ṣe fún?
Nǹkan tẹ́mi kọ́ rí.
Tó bá jẹ́ pẹ̀yìn gẹ́gẹ́.
Ṣe nǹkan tí ìyàwó yẹn ṣe ó wrong.
Lọ́nà wo?
Gbà tó ti di pé ọkọ ẹ sọ pé òun lọ, ó máa róúnjẹ jẹ òkú róúnjẹ jẹ, wàá tẹ kọ́kọ́ tẹ̀lé ọkọ ẹ̀ ná. No matter the condition maybe, wàá kọ́kọ́ tẹ̀lé ná. Bá tẹ bá débi tẹ̀ ń lọ, wàá pe ọkọ ẹ̀ jókòó níwọ̀ kankan. Ah, ṣẹ̀dẹ̀ pé tá a bá kúrò ń bẹ yẹ ṣó pé wà àjọ rò lọ, àjọ rò bọ̀, kì í ṣe pé nígbà tó ní kọ́kọ́ tọkọ ẹ sọ pé ó yá tó wá ní ò lọ, kí nìdí tí ò fi fẹ́ lọ?
Ó lóun ò lọ, bóyá ó rò pé bí màá máa pa wọn.
Á tẹ̀ kọ́kọ́ tẹ̀lé ná lọ síbi tí mo ṣèbí inú lẹ́yìn náà lọ, wọ́n ti gbéwèé lẹ̀ inú ilé yẹn ni wọ́n ti fún wọn níwèé lẹ́lé, wọ́n ti fún wọn lẹ́yìn. Á tẹ̀ kọ́kọ́ tẹ̀lé ná nígbà tó máa ṣe wedding, for better for worse.
Ó lóun ò gbé inú ilé yẹn mọ́. Ṣe bó sọ bẹ́ẹ̀ níwájú Alhaji Oríyọmí wípé òun ò gbé inú ilé yẹn mọ́? Ṣé obìnrin dẹ̀ rèé, gbogbo obìnrin tó ń sọ pé kí ìyàwó yẹn kó tẹ̀lé Muyideen as at that moment, kò sí obìnrin tó fẹ́ jìyà o. That moment Muyideen
Sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn ni o.
Muyideen gan ò tí ì mọ ibi tó ń lọ o.
Ó yẹ kó ṣe kí ni?
Ní ojú bí tó ti ń sọ̀rọ̀ ẹ̀ ná, ó yẹ ìwà tó ó yẹ kó tẹ̀lé.
Ó yẹ kó tẹ̀lé.
Ó yẹ kó tẹ̀lé.
Ó rí opportunity láti lọ́dọ̀ Àgbàlá Gabriel pé ọmọ Nàìjíríà ti ń help ẹ̀ pé ẹni yóò máa dèèyàn ńlá ló jẹ́ kó fẹ́ ló gbà láti fẹ́.
Pé kì í ṣe kóbìnrin yẹn gan nífẹ̀ẹ́.
Kọlẹ̀ nífẹ̀ẹ́ tó bá jẹ́ kó kalẹ̀ nífẹ̀ẹ́ ni èèyàn tó deny Àgbàlá Gabriel, Muyideen tó deny ẹni tó fẹ́ fẹ́ láti Amẹ́ríkà, obìnrin kan, Àgbàlá Gabriel ní obìnrin kan fẹ́ fẹ́ láti Amẹ́ríkà tó dẹ̀ ní owó lọ́wọ́ gidi gan, pé Muyideen deny pé òun ò fẹ́ ẹni yẹn, pé jẹ́ yìí lòun fẹ́ fẹ́. Èèyàn tó lè deny olówó tó deny ẹ tó wà òkè tí ò fẹ́ tó dẹ̀ fẹ́ wá fẹ́ wọ, ó wá di pé just because of this little thing, argument tó ṣẹlẹ̀ láàrin Àgbàlá Gabriel àti Muyideen, ẹ wo bí gẹ̀ẹ́ ṣe deny Muyideen. Muyideen ní pé kó tẹ̀lé, ó lòun ò lè tẹ̀lé Muyideen, ó lòun ó dúró sí kọ́ àgbà compound Àgbàlá Gabriel ń bẹ̀ yẹn kó tẹ̀lé Muyideen, which is wrong definitely, pé kò kalẹ̀ nífẹ̀ẹ́. Kí náà ń pè nífẹ̀ẹ́ òtítọ́? Kò nífẹ̀ẹ́ lóòótọ́. Tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ ni, no matter the condition, no matter
Torí tán dájọ́ fún yẹn, olóró ní obìnrin yẹn ranjú mọ́ o.
Gbogbo kí ni?
Gbogbo ìrànlọ́wọ́ tó rí pọ́n tó ń jáde lọ́tún lósì yẹn, olóró ranjú mọ́ ló fi fẹ́.
Kò nífẹ̀ẹ́.
Pé ìfẹ́ dénúdénú.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ojú tèmi fi wò ní o.
Ṣé nítorí pé sọ pé wọ́n lọ ni? Wọ́n bí léèrè pé ṣó nífẹ̀ẹ́ Muyideen, ó lòun nífẹ̀ẹ́.
Ọ̀rọ̀ ẹnu lásán, ìfẹ́ ẹnu ni tó ń sọ yẹn. Tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ Muyideen, nítorí kó máa jáde lẹ́nu ẹ̀ ni wípé à nígbà tí Muyideen bí léèrè pé jẹ́ a lọ sọ ó tẹ̀lé mi, nítorí kó jáde lẹ́nu ẹ̀ ni pé màá tẹ̀lé ọ, àmọ́ ọkọ mi jẹ́ ká tó wò ó, jẹ́ ká wò ó, mọ̀ jẹ́ ká kó n bí i, màá tẹ̀lé ibikíbi tó bá ń lọ, màá tẹ̀lé, àjọ ń lọ ni, àmọ́ kò wù mí ká kúrò níbí báyìí, jẹ́ ká yanjú ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀. Ẹni gbogbo ọmọ Nàìjíríà ó mọ̀ pé ah, ń obìnrin nífẹ̀ẹ́ lóòótọ́ o, àmọ́ kò fẹ́ káwọn fi ibi sú olóore ìlú fi bọ̀. Ó ń dì náà pé òun ò lè tẹ̀lé mi, ó ń sọ ń confirm fún Muyideen pé mi ò lè tẹ̀lé ọ, pé òun ò lè tẹ̀lé o, wípé òun ò kó òun bí, pé òun ò kó ní.
Ẹ ṣùgbọ́n nǹkan tẹ́mi kàn rí sí ni pé ṣe é pé Muyideen gan at that time kò tí ì ní bí àárín kan pàtó pé ibi tó ń lọ nù. Ṣe pé Oríyọmí bí léèrè pé Muyideen ṣoṣù máa padà sílé.
Ó ní ẹ jẹ́ kí n máa lọ.
Ó ní ẹ jẹ́ kí n máa lọ, pé òun ò padà síbẹ̀. So tẹ́mọ̀ obìnrin yẹn náà wá gbọ́ pé ókè ìwọ yìí kì í ṣe pé o ti rẹ́ẹ̀tì yàrá kan báyìí, kì í ṣe pé kí ni mo dẹ̀ ṣe ń sọ òní Bódìjà ló ń lọ. So kò tóbìnrin náà tó máa fẹ́ lòun tẹ̀lé báyẹn. Ṣé ó yàtọ̀ sí pé mo ti gba one bedroom o, mo ti gba two room síbì kan, mo fẹ́ kúrò ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel o, tíyàwó gan mọ̀ pé ó ti gbalé síbì kan o, Kò sí ìyàwó yẹn máa tẹ̀lé, ṣùgbọ́n kò sí bíárì, kò sí fóòmù, kò sí rédíò, kò sí nǹkan tó lè fi sùn, kò sí port, kò sí owó, kò sí iṣẹ́ tó ń ṣe.
Obìnrin ò ní tẹ̀lé.
Obìnrin ò ní tẹ̀lé.
Sà, ẹ jẹ́ kí wọ́n sọ kíní kan fún yín. As ọkùnrin, ṣẹ́rí ọkùnrin lọkùnrin ó mọ̀ jẹ́ in always. Ṣẹ́rí nǹkan tí Muyideen ṣe, mo understand ẹ o. Ó as ọkùnrin ní nǹkan tó ń ṣe, ó fẹ́ mọ̀ ṣe mọ̀ pé ó ti ń sọ wípé bóyá Àgbàlá Gabriel, pé nǹkan tí ìyàwó ń bá sọ ni Àgbàlá Gabriel máa ń gbọ́. So òun fẹ́ pé kí ìyàwó, pé ó fẹ́ ìyàwó tó ń fẹ́, òun gbọ́dọ̀ láṣẹ lórí ìyàwó òun. Nínú ó ṣe ń sọ pé tí ó tẹ̀lé òun, tó ẹ̀ pé ilé, ó mọ̀ pé ilé yẹn ilé ẹ̀ ni, ilé yẹn òun Muyideen ló ní, wọ́n ti kọ́ fún Muyideen, wọ́n ti kọ́ fún ọmọ Nàìjíríà, ti kọ́ fún Muyideen, ti kọ́ fún òun ló ní. So Muyideen mọ̀ pé ilé òun ni. Bọ̀ nǹkan tó fi ń sọ pé inú ọjà Òyìngbà bíbọ ibo kí lórúkọ ọjà yẹn, pé ibẹ̀ ló ń lọ. Ó fẹ́ wo decision ìyàwó ẹ̀ pé bóyá ìyàwó nífẹ̀ẹ́ tó bóyá yóò tẹ̀lé òun in any condition, bóyá yóò tẹ̀lé òun àbí kò ní tẹ̀lé òun. Tí ìyàwó yẹn bá agree pé okay, ayọ́ máa tẹ̀lé ọ, ibikíbi tó bá ń lọ máa tẹ̀lé ọ lọ. Kó wá agree pé ó máa tẹ̀lé lọ bẹ́ẹ̀ yẹn, kó wá máa advice pé ọkọ mi ìbádẹ́ jẹ́ ká wo nǹkan náà pẹ̀lú ọkọ àtìyàwó nìyẹn. Bọ̀ kíyàwó yín máa deny yín ní public, kó máa deny yín lójú gbogbo àgbáyé, ẹ̀ ń pé ó wrong, ó wrong. Ó yẹ kó sì tẹ̀lé, kó yẹ agree pé máa tẹ̀lé o, ọkọ mi lọkọ mi ó máa jẹ́, mo nífẹ̀ẹ́ dénúdénú, ọkọ mi ní ibikíbi tó bá ń lọ. Ẹ jẹ́ ká wo fi ti Rúùtù nínú Bíbélì sí àpèjúwe náà. Ṣe bí ọkọ Rúùtù, ṣe bí ọkọ ẹ̀ ti kú, bí ọkọ ẹ̀ ṣe dẹ̀ ṣe ti kú yẹn, nígbà táwọn fámìlì ọkọ ẹ̀ tó ń lé pé kó máa lọ, pé kó máa lọ, kó ló mọ bábi ti tiẹ̀ lọ, ó ní èmi kì í, ó lèmi ò lọ́bi kankan, ó lóun ò lọ́bi kankan, pé ilé ọkọ yẹn ibẹ̀ ló dúró sí. Ó níbi kíbi tí ibi tọkọ ń bá wà ló wà, ó lóun ò lọ, ó dẹ̀ dúró síbẹ̀. Ṣé bí ọkọ ẹ̀ ti kú, ṣe bóyá kó máa lọ, ìbá àwọn fámìlì tún ní kó máa lọ. Nǹkan tó ń pè nífẹ̀ẹ́ òtítọ́ nìyẹn. Obìnrin yẹn kò nífẹ̀ẹ́ Muyideen dénúdénú. Tó bá mú nífẹ̀ẹ́ dénúdénú ni, no matter the condition, ẹ ti ṣe wedding, ẹ ti ṣe court wedding, ó yẹ kó lè anywhere ó tẹ̀lé. Ó dẹ̀ mọ̀ pé kó tó bá lọ sínú ọjà, kò lè máa sùn sínú ọjà, torí pé ẹni tó ti tọ́ gbádùn wò ni, kò easy àti lọ́ máa jìyà. Bó bá ó kàn sọ pé inú ọjà ló ń fẹ́ máa sùn, kò lè sùn sínú ọjà. Ẹni tó ti ń sunú duplex, tó ti ń sunú flat, tó ti ń sùn sórí bẹ́ẹ̀dì tìmùtìmù, kò lè lọ sùn sẹ́gbẹ̀ẹ́ kọ́tà mọ́. Ilé ẹ̀ ní ilé ẹ̀. Nǹkan tó ń kàn fẹ́ ṣe ni wípé ó fẹ́ ní assurance, ó fẹ́ mọ, ó fẹ́ free
Sẹ́yìn wá rò pé ẹni ilé ẹ̀ nílé ẹ̀, sẹ́yìn rò pé Muyideen máa padà sílé ẹ̀ kó máa gbé bẹ̀ báyìí?
Sir, ẹ má jẹ́ kí n tẹ̀ tí ọ̀rọ̀ yìí bá argument tó ń lọ yìí tó bá ti go down, Muyideen máa padà sínú ilé ẹ̀, ó máa lo ilé ẹ̀, á lo ilé ẹ̀, á lo ṣọ́ọ̀bù ẹ̀ fáàtì mo sọ fún yín.
Ok.
Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ ò pọ̀ tó ti yẹn báyẹn. Nǹkan tèmi kàn rí nínú ọ̀rọ̀ ẹ̀ ni pé, tí mo rí nínú ẹ̀ ni pé àtẹnìkéní o, àtẹnìkejì o, kò sẹ́ni tó pé mi lè bú nínú àwọn méjèèjì. Yes, nípa ọ̀rọ̀ tí Pásítọ̀ Àgbàlá Gabriel, lóòótọ́ nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná, mo fojú mi rí báyìí ibi tí wọ́n ti pàdé Mr. Muyideen tó ti ń ta chájà, tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé àkí ló wà nílé, tó sọ pé pálí ni. But God so good, a rí i pé ọlọ́kàdédé mú àánú yẹn náà wà ní táwọn èèyàn dẹ̀ ṣe kí ni tán ṣe Mr. Muyideen ní tán ṣe wọ́n lóore. Nígbà tó yá, a rí i pé wọ́n kọ́ ilé. But nǹkan tèmi rí nínú ilé yẹn tó rí ọ̀rọ̀ yẹn ni pé nígbà tí wọ́n fẹ́ ṣe nǹkan yẹn, wáyé pé àwọn Pásítọ̀ Àgbàlá Gabriel, tó bá yẹ pé àwọn náà bá rú dáadáa ni, wọ́n ní láti ṣe kíni, láti kọ́ ilé fún wọn sí orílẹ̀ church. Lákọ̀ọ́kọ́, wọ́n ní láti kọ́ ilé fún wọn sí orílẹ̀ church. But nǹkan táwọn gbà lérò ni pé bóyá pé o tí àwọn bá kọ́ ilé yẹn fún wọn sí ilẹ̀ church, wọ́n máa lè máa monitor wọn láti máa ṣe kíni, bóyá kán má tún padà sí ẹsẹ̀ àárọ̀ wọn. Torí pé kíni, àwa tá a jọ́ mi èèyàn yìí, gbogbo wa báyìí nísìnyí, ń kálukú ló lógun títí ẹ o. Àdẹ̀mọ́ ibi tógun ti ń wá, kó mọ̀ wá jẹ́ pé yes, at the end of the day, tí wọ́n bá tún wọn ní ọmọ tí a gbé sórí bẹ́ẹ̀dì ni, tó bá kó mọ̀ tún wá ṣe kíni, kó mọ̀ tún wá padà yí bọ́ sílẹ̀ lẹ̀. Ọ̀ nígbà tí nǹkan yẹn ń lọ, àrípò ń lọ bẹ́ẹ̀ lóòótọ́, akẹ́ṣẹ́ àdédé rí wọn náà ni pé báyìí báyìí jẹ́. Nǹkan tẹ̀mí mọ̀ pé yes, wọ́n tún fi ṣe mistake ni pé Tágbàlá Gabriel fi ṣe mistake ni pé nígbà tí ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀, wọn ní láti bá wọn wí, wọn ní láti nà wọn. Bọ̀ wọ́n ní Àgbàlá ní Mr. Muyideen, wọ́n láwọn náà ṣe kíni, wọ́n ní wọ́n ṣí ṣọ́ọ̀bù fún wọn, wọ́n lọ́ ń ṣe kíni, wọ́n lọ́ ń ta bàbá Ìjẹ̀bú tí ò bá òfin ìlànà wọn mu. Bóyá nǹkan táwọn náà wàá wò nìyẹn. Bọ́ nǹkan tẹ̀mí fẹ́ rí nínú gbogbo ọ̀rọ̀ ẹni pé àtẹnìkíní àtẹnìkejì kán jẹ́ kí wọ́n paná ọ̀rọ̀ yìí, torí pé kí ni, ẹlẹ́ran ara ni wá o, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe mistake. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹni tí ọ̀rọ̀ yẹn náà ṣẹlẹ̀ sí, àwọn náà ti tọrọ àforíjìn.
A ní láti ṣe kíni láti máa fi ọ̀rọ̀ yìí lójú. Àdúrà tèmi kan máa gbà fún Mr. Muyideen ni pé Ọlọ́run jẹ́ kẹ́lẹ́dàá wọn kó sì kíni kó rọ̀ mọ́ ire, torí pé kíni asá ń sọ náà ni everybody wá ń sọ, gbogbo àwọn èèyàn tí wọ́n ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ yìí, arímà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́jọ́ kìíní àná nà bọ̀ mi rò pé anybody wa gán ṣe kíni a jáde láti ràn lọ́wọ́, àrán lọ́wọ́ àṣe nǹkan kan. Bó ṣe wá jẹ́ pé gbà tí ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, táwọn èèyàn bá ń ṣèyàn lóore, tí wọ́n bá ń ṣe ọ́ lóore, wọn ní mọ̀gbà tí wọ́n ń ṣe ọ́ lóore bọ̀ tán bá ti rí pé nǹkan kan yíwọ́, ó padà sí nǹkan míì, táìmù yẹn lẹ máa wá rí àwọn èèyàn náà máa ṣẹ̀ṣẹ̀ kí ni, "Ah, kò yẹ kó rí báyìí, kò yẹ kó rí báyìí, kò yẹ kó rí báyìí." Bọ̀ kí ni ipa tí èmi kó nígbà tí màá yẹn rí báyẹn? Kí ni ipa tẹ̀mí kó nínú ayé máa yẹn? Mi ò rò pé mo kópa kankan, só mi ní láti sọ̀rọ̀ jù. Ẹni tọ́lọ́ndẹ̀ lò Ẹni tọ́lọ́ndẹ̀ lò ní sábàbí tó ti lò yẹn, ẹ jẹ́ ká tún ṣe kí ni, ẹ jẹ́ ká tún rọra bú òun náà, torí pé kí ọmọ èèyàn ni o, kò kí sáńgẹ́lì o.
fún ọ tí ó pọ̀.
Ọ̀rọ̀ tèmi ò ní jù báyẹn lọ. Ọlọ́run á tún gbogbo wọn ṣe.
Ṣé ẹ tiẹ̀ rí èyàn ẹ much blame, ah, èmi ò lè blame Àgbàlá Gabriel jù, mi ì dẹ̀ lè blame Muyideen jù, ṣùgbọ́n ẹni tẹ́mi rí bú jù ó ní ìyàwó Muyideen. Á dà fún yín. Ìdí tí mo sọ pé ẹni tí mo rí bú jù ní ìyàwó Muyideen ni wípé nígbà tí Àgbàlá Gabriel àti Muyideen sì jọ wà, kò sí argument, kò sí já láàrin wọn o. Ìgbà tí Àgbàlá Gabriel rí Muyideen he tó mu wá, ó ní bá ṣe jọ sọ̀rọ̀ wọn o, ó ní Muyideen tẹ̀lé wa o, wọn ní problem o, wọ́n ti jọ ń gbé, wọn ní problem o. But obìnrin yẹn, nígbà tó ti rí obìnrin yẹn báyìí, tó ti fẹ́ obìnrin yẹn, tóbìnrin yẹn ti wà láàrin wọn, ẹ̀ obìnrin ti alága ẹnì kẹta nìyẹn, tóbìnrin yẹn ti wà láàrin wọn, obìnrin yẹn ló yẹ kókó ipa tó lágbára láti pé kí àárín àwọn méjèèjì ó má dàrú. Ibi tí problem ti ṣẹlẹ̀ ní pé gbà tí obìnrin yẹn tó ti ń lọ ń fẹjọ́ Muyideen sun Àgbàlá Gabriel sá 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 sá, Muyideen dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó tẹnumọ́rọ̀ yẹn, ó ní ìyàwó òun ló ń fi ẹjọ́ òun sun Àgbàlá Gabriel sá, ó ní Àgbàlá Gabriel wà ní gbọ́, ó ní ọ̀rọ̀ ìyàwó ní Àgbàlá Gabriel ń gbọ́ pé Àgbàlá Gabriel wà ń rí àti sí òun.
Sọ pé Àgbàlá Gabriel ń dó.
Ìdí tó jẹ́ kí Muyideen ọ̀tà sí náà pé Àgbàlá Gabriel ń dó ìyàwó nìyẹn, nǹkan tó fi sọ nìyẹn. So obìnrin yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ló kọ̀ sí problem láàrin àwọn méjèèjì.
Kò sọ pé Àgbàlá Daniel ní Àgbàlá Gabriel ní.
Ẹ kò sọ pé ọ̀nà òun ló máa ń bá wí. So obìnrin yẹn, ibi obìnrin yẹn gẹ́gẹ́ ló dá èṣù yẹn, ló dá wàhálà yẹn sílẹ̀. Ẹ bóyá ó ti wà láti tẹ̀kọ́sẹ̀ náà nínú ọgbà Édẹ́nì, ìgbà tí Ádámù wà, tọ́lọ́ ń dá Ádámù, ṣé Ádámù rí problem? Kò ní problem for about 100 years tó ti wà nínú ọgbà Édẹ́n. Nígbà tí Ọlọ́run dá Éfà, tí Éfà wọlé wá, nìṣòro dé o, nìṣòro dé o. So obìnrin yẹn ló dá wàhálà lẹ̀ sáàrin àwọn méjèèjì. That is my own view.
Nínú gbogbo bàbá, mo fẹ́ bí léèrè béèrè kan. Nínú gbogbo ẹranko tó burú jù láyé, ẹranko wo ló burú jù tá a nígbàgbọ́ pé ó burú jù láyé? Tẹ́ bá wò, ẹranko ní gbogbo wa nígbàgbọ́ pé òun ló lágbára jù, tó burú jù láyé, tó yẹ kó sí nǹkan tí ò lè pa? Kìnìún ní àbí? Jẹ́sẹ̀ mọ̀ pé obìnrin ló burú jù gbogbo àgbáyé?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé kìnìún òun ló burú jù ní ẹranko? Ta ló pa kìnìún? Samson.
Samson.
Ta ló wá pa Samson?
Kìnìún.
Obìnrin.
Obìnrin, obìnrin.
Obìnrin ló pa Samson, àbí? Kìnìún ní gbogbo wa nígbàgbọ́ pé ó burú jù ní gbogbo ẹranko, ṣùgbọ́n Samson òun ló pa kìnìún tó burú jù.
Bẹ́ẹ̀ni.
Àbí? But obìnrin wá ní Ó pa Samson.
obìnrin Samson.
Torí ìdí èyí bẹ́ẹ̀ mi ṣáà ṣe rò ó nínú ìwòye tèmi, obìnrin nígbà tí gẹ́gẹ́ bí nǹkan tí arákùnrin sọ, wọn àti ìjà nígbà tí ẹni pé ó máa mú jáde gan, ó máa mú tọmọ tẹ̀lé lọ location nígbà kó tó má rí, ó máa tẹ̀lé lọ location, gbogbo àyẹ̀jọ mọ́ káàkiri tí Muyideen máa wọ shoot kan sí ara báyìí bí tó máa wọ bí shoot kan báyìí, tó máa wọ bí brown shoot báyìí. Ṣùgbọ́n ìgbà tóbìnrin yẹn ti wọlé dé, níṣòro ti dé. Obìnrin yẹn gẹ́gẹ́ ló fa ìṣòro láàrin Àgbàlá Gabriel àti Muyideen. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Bí Ọlọ́run náà nǹkan Ọlọ́run ṣàyànjú gbogbo ẹ̀, nǹkan tẹ́mi rí sọ sí náà nìyẹn. Ọlọ́run yanjú gbogbo ẹ̀, Ọlọ́run yanjú gbogbo ẹ̀ láàrin Muyideen àtàgbàlá Gabriel. Àti pé ó wà advice kan tẹ́mi bá kàn fún Àgbàlá Gabriel, ẹgbẹ́ kìíní yẹn sí mi. Advice kan tẹ́mi bá fún Àgbàlá Gabriel ni pé kí wọ́n má máa bọ́dà nípa pé wọ́n ń kọ́lé fún yàn mọ́, kí wọ́n má máa bọ́dà pé wọ́n ń kọ́lé fún yàn mọ́. Èmi ìbá kan stop nǹkan yẹn, nǹkan tẹ́mi ìbá mi ní kán má ṣe oore o, ó continue oore.
Bàbá, kí lẹ ló ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel?
Èèyàn dáadáa ni wọ́n. Nǹkan kan náà kàn fi bàjẹ́, kò yẹ kán nà án.
Ọ̀yẹ́ kó ṣe kí ni?
Kò yẹ kán na Nígbà tí gborúkọ ẹ̀ náà.
Muyideen.
Muyideen.
Ṣé bó ṣe na Muyideen ọ̀dà?
Kò dáa.
Kí ló dé fi sọ bẹ́ẹ̀?
Muyideen ò dáa, ọmọ tí yẹn bí gan-an ó ní ṣèǹ jáde tó máa dé tẹ̀ fún máa nà. Kò yẹ kán nà.
Ṣùgbọ́n gbogbo ó ní nǹkan mistake wo lẹ ní Àgbàlá Gabriel kan ṣe? Torí wọ́ọ̀tì tí Àgbàlá Gabriel sọ ni pé òun mú pankẹ́rẹ́ tó dáa, òun ní kí Muyideen dọ̀bálẹ̀, òun dẹ̀ fún ní pankẹ́rẹ́ tó dáa.
Kò dáa.
Báwo lẹ ṣe rọrọ̀ yẹn sí?
Kò dáa.
Kí ló dé?
Kò dáa. Ìwà tó wù yẹn gan ló fi ba gbogbo ìwà tó ti ṣe tó ti dáa wọ́n fi bàjẹ́.
Ó bàjẹ́. Ajá pé tí ò bá ṣe yẹn kò sí wàhálà.
Tí ò bá ṣe yẹn, ó kàn bá wí lásán. Kò sí wàhálà.
Irú bí bá wíwò lẹ́ni kọ́ jẹ́ ọkọ bá wí.
Ṣé bí pé ó ń ta bàbá Ìjẹ̀bú ló nà fún wọn nídìí.
Ṣé ó dà kó mọ ta bàbá Ìjẹ̀bú?
Kò dáa láti ta bàbá Ìjẹ̀bú, ṣùgbọ́n ọ̀rọ̀ ni ìṣọmọdé. Ìṣọmọdé o.
Ṣùgbọ́n tẹ bá wo éèjì Muyideen 40 years ni. Éèjì Àgbàlá Gabriel 30 years ni.
Àgbàlá Yes.
10 years interval ní síra wọn.
Bẹ́ẹ̀ni.
But tẹ bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, people àwọn èèyàn bẹ̀rẹ̀ sí agitate lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní bóyá nítorí pé Àgbàlá Gabriel olóòrànlọ́wọ́ ló ṣe wá káàpù Muyideen gẹ́gẹ́ bí ẹrú, bí ọmọ ọ̀dọ̀. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Ẹ ojú tèmi kàn fi wò ni pé bó ṣe ń ràn wọ́n lọ́wọ́ ẹ̀ dáa, ṣùgbọ́n ẹ̀ ká máa fún wọn ní freedom. Irú ọgbà àwọn tán náà ń kọ́lé sí yẹn gan, mi rò pọ́n nídìí ẹ̀. Wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́.
Irú ọgbà tí wọ́n bá yẹn kọ́lé sí yẹn, òkè mo gbádùn yín lọ.
Mi rò pọ́n nídìí ẹ̀ tí wọ́n fẹ́ ṣèrànlọ́wọ́, wọ́n wálẹ̀ tó dáa, ibi tó bá wù ló lè kọ́lé sí. Wọ́n ṣe ń kọ́ sí ní ojú kan nínú ọgbà wọn yẹn, ó dá ó kù díẹ̀ káàtó.
Kò yẹ kó kọ́
Kò yẹ kán kọ́ síbẹ̀, ó yẹ kán máa kọ́lé fún kálukú ibi tó bá fẹ́ ni. Ó ní pé wọ́n ràn wọ́n lọ́wọ́, wọ́n á dẹ̀ free wọn.
But ó ní ilé tó ń bá kọ́ yìí, ó lóun kọ́ ní orí orúkọ Àgbàlá Muyideen ni.
Ẹ á mọ̀ pé orí ẹ bá rí i pé wọ́n gbèwé ilé fún.
Lọ́dọ̀ Oríyọmí Hamzat.
Yes. Ìwé tó gbé fún yẹn gan kì í ṣe ẹjọ́ ẹ̀rọ ẹ̀ka tó ẹ̀ máa gbèwé fún. Ó yẹ kí ìwé ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó kọ́lé fún. Tẹ́lẹ̀.
Kì í ṣe ọjọ́ yẹn ló yẹ ká gbé fún.
Kì í ṣe ẹjọ́ yẹn. Ajẹ́pẹ́tọ́ pé ọ̀rọ̀ yìí kò ṣẹlẹ̀, wọn rẹ́dí láti gbéwèé yẹn gan sílẹ̀.
Nínú ìwòye tiyín.
Nínú ìwòye tèmi, ojú tèmi fi wò ó.
Ìyàwó dẹ̀ ló wọ̀n tẹ̀lé Muyideen lọ, kí lẹ rí sí?
Ìyàwó lòwò tẹ̀lé.
Ẹ tẹ́ bá dé lọ́dọ̀ Oríyọmí Hamzat, nǹkan tó ṣàlàyé ni pé Oríyọmí Hamzat ní kó máa tẹ̀lé ọkọ ẹ̀ lọ, ó ní ẹ má jẹ́ kó lọ. Ọwọ́ abilé rẹ̀ pé ṣé wàá lọ?
Fún kí ni?
Muyideen wà ní tẹ̀lé mi ká lọ. Ó ní ẹ má jẹ́ kí n tẹ̀lé wọn. Ó wá sọ̀rọ̀ kan, reason tí ò fi tẹ̀lé yẹn, tó bá jẹ́ obìnrin sójà bí ò ṣe tẹ̀lé.
Kí ló mú tí ò fi tẹ̀lé?
Ó wò pé tó máa tẹ̀lé Muyideen kí làwọn fẹ́ máa jẹ.
Àwọn èrò tiẹ̀ nìyẹn. Èrò Ọlọ́run kọ́ nìyẹn. Kí Àgbàlá Gabriel tó mu oúnjẹun, ó kàn lé mọ́ jẹ́ èèyàn tí ó rí báyìí tẹ́lẹ̀, ó sàn jẹun, ebi ò dẹ̀ pàkó kú sí òkùnkùn ebi.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó yẹn kò ṣe dáadáa bí ó ṣe tẹ̀lé, ó yẹ kó tẹ̀lé.
Gẹ́gẹ́ bí obìnrin.
Gẹ́gẹ́ bí obìnrin.
Ṣùgbọ́n nǹkan tí Àgbàlá Gabriel ṣe, nǹkan tí a sọ pé Àgbàlá Gabriel ṣe kò dáa rárá àbí?
Ìwà tó
Tá bá ti yọwọ́ nínà kúrò, ṣé yòókù ọ̀dà?
Ìwà tó wù dáa. Tí ìbá ṣe pé ó nà. Nínà yẹn náà ni ò ṣe dáadáa. Nínà yẹn àti pé kó máa ẹgbọ́n. Nínà yẹn àti pé kó máa fún wọn ní freedom. Kó máa ẹgbọ́n. Nínà yẹn àti pé kó máa fún wọn ní freedom. Kó mọ̀ kọ́lé ẹ̀ sí àrántí ibi tó wà. Kó máa kọ́lé síbi tó bá ti wù ẹnu kálukú.
Kọ́ máa kọ́lé yẹn sí àwọn aláàdì tó wà.
Sí ẹnu ọgbà yẹn. So wọ́n ráyè free.
Ṣé wèrè ni Muyideen ni àbí kì í ṣe wèrè? Ní wo tẹ wò.
Ah, Muyideen ṣe wèrè o.
Torí kò sọ̀rọ̀ bí wèrè lẹ́nu àbí.
Ah, Muyideen ṣe wèrè o.
Ṣùgbọ́n gbà tó mú Muyideen jáde, ó mú jáde ní ibi tó ti ń ta káṣájà.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó sọ fún Muyideen ó ní wípé owó ọba kọ́lé, ó dẹ̀ bá kọ́lé. And ó lóun máa ń fún Muyideen ní 10,000 Lọ́sọ̀ọ̀sẹ̀.
lọ́sẹ̀. Àgbọ́.
Ṣé gbogbo 10,000 yẹn ni Muyideen náà fi ń ta tẹ́tẹ́ ni? Torí ìyàwó sọ, ó ní Muyideen sọ pé Àgbàlá Gabriel ti gba key lọ́wọ́ òun, ó ti kó fún ìyàwó. Ìyẹn key ṣọ́ọ̀bù tí wọ́n ti ń ta ọ́ìlì. Ṣẹ́gẹ̀tì ẹ̀, ó lóun ti kó fún ìyàwó.
Ṣé ẹ rí tẹ́tí àwọn tó bá ti ń ta bàbá Ìjẹ̀bú 10,000 kò tó ta lọ́jọ́ kan.
Ok, 10,000
Wọ́n yẹ pé lóòótọ́ ló ń ta bàbá Ìjẹ̀bú o, 10,000 tó ta lọ́jọ́ kan.
Ó lóun fẹ́ jẹ 300,000, three direct ló ń ta. Nǹkan tó ń sa three direct ló ń ta.
Àgùntàn ẹ ìyàwó tàbí ò tiẹ̀ mọ.
Kí lẹ́ni kan ṣe fún ìyàwó?
Nǹkan tẹ́mi kọ́ rí.
Tó bá jẹ́ pẹ̀yìn gẹ̀gẹ̀.
Ṣe nǹkan tí ìyàwó yẹn ṣe ó wrong.
Lọ́nà wo?
Gbà tó ti di pé ọkọ ẹ sọ pé òun lọ, ó máa róúnjẹ jẹ òkú róúnjẹ jẹ, wàá tẹ kọ́kọ́ tẹ̀lé ọkọ ẹ̀ ná. No matter the condition mi, wàá kọ́kọ́ tẹ̀lé ná. Bá tẹ bá débi tẹ̀ ń lọ, wàá pe ọkọ ẹ̀ jókòó níwọ̀ kankan. Ah, ṣẹ̀dẹ̀ pé tá a bá kúrò ń bẹ yẹ, ṣó pé wà àjọ rò lọ, àjọ rò bọ̀, kì í ṣe pé nígbà tó ní kọ́kọ́ tọkọ ẹ sọ pé ó yá tó wá ní ò lọ, kí nìdí tí ò fi fẹ́ lọ?
Ó lóun ò lọ, bóyá ó rò pé bí màá máa pa wọn.
Á tẹ̀ kọ́kọ́ tẹ̀lé ná.
Lọ síbi tí Muyideen ṣèbí inú lẹ́yìn náà lọ lọ, wọ́n ti gbéwèé lẹ̀ inú ilé yẹn ni wọ́n ti fún wọn níwèé lẹ́lé, wọ́n ti fún wọn lẹ́yìn láti àkọ́kọ́ tẹ̀lé ná nígbà tó máa ṣe wedding, for better for worse.
Ó lóun ò gbé inú ilé yẹn mọ́. Ṣe bó sọ bẹ́ẹ̀ níwájú Alhaji Oríyọmí wípé òun ò gbé inú ilé yẹn mọ́? Ṣé obìnrin dẹ̀ rèé, gbogbo obìnrin tó ń sọ pé kí ìyàwó yẹn kó tẹ̀lé Muyideen as at that moment, kò sí obìnrin tó fẹ́ jìyà o. That moment Muyideen
Sọ̀rọ̀ sọ́rọ̀ yẹn ni o.
Muyideen gan ò tí ì mọ ibi tó ń lọ o.
Ó yẹ kó ṣe kí ni?
Ní ojú bí tó ti ń sọ̀rọ̀ ẹ̀ ná, ó yẹ ìwà tó ó yẹ kó tẹ̀lé.
Ó yẹ kó tẹ̀lé.
Ó yẹ kó tẹ̀lé. Tó bá wá jọ gbé, tó bá jọ gbéra wọn lọ, tó bá wá pè ẹ̀, á mọ̀ pé ó ti ṣe.
Wọ́n wá ọ̀rọ̀ tó ń bá tẹ̀lé. Ṣé ní nǹkan tẹ̀mí rò pé ó ṣẹlẹ̀ mẹ́rin yẹn?
Bàbá bẹ̀ sí.
Ọjọ́ Monday ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ bá wò wòye yẹn, ó dàbí pé kíní yẹn ní ọwọ́ àwọn kan nínú. Nínú ìwòye tèmi ni o. Ọjọ́ Monday ni kíní yẹn ṣẹlẹ̀. Ọjọ́ Monday náà ni Muyideen gbé abọ́lérí nínú ọjà Bódìjà. Tẹ bá wò dáadáa ni o. Now, ṣé wọ́n ti plan ọ̀rọ̀ yẹn lẹ̀ tẹ́lẹ̀ ni? Àbí Muyideen ti ní kọ́sítọ́mà tó fẹ́ lọ́mọ ẹja ẹrù fún? Àbí bo ló ti rí abọ́?
Ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, because Àgbàlá ní ìjọ Sunday ni àwọn bá wí, Monday ló ṣẹlẹ̀. Ṣe ní ìwòye tèmi, àwọn kan set up ni, àwọn kan ti wà, it's a plan work níwòye tèmi, because kò ẹ ó dín láàárọ̀, ìyàwó gan sọ pé òun ti ń wá látàárọ̀ títí títí tí bí ọ̀sán kan tó sọ pé àwọn rí Bódìjà. Kì í ṣe oògùn orí fífọ́, orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Kì í tiẹ̀ wá ṣe the next thing ká ní Muyideen fẹ́ kú ònú Àgbàlá ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel, kì í ṣe pé kó wá lọ sí àárín ọjà kó gbé abọ́ sórí láti lè fi, to me, láti lè fi ba orúkọ Àgbàlá jẹ́ ni. Kì í ṣe pé gbígbé abọ́ sórí ló wá kù. There's a lot of things tó lè ṣe now. Ìwọ o lè jáde lórí Facebook kó o sọ ẹ̀hónú ẹ, kó o sọ nǹkan tí Àgbàlá ṣe fún ẹ tí ò dáa, kó o fi hàn àwọn ayé á rí. Ṣùgbọ́n láti lè tarnish image Àgbàlá lèmi rí yẹn sí.
Láti lè tarnish image Àgbàlá.
Yes.
Nǹkan tá à ń sọ ni wípé Àgbàlá gbìyànjú fún un.
Ó gbìyànjú.
Nítòótọ́.
Máa yẹ ó try.
Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ pé Àgbàlá Gabriel The only mistake tágbàlá Gabriel ṣe, ó dẹ̀ ti tọrọ apology, ó dẹ̀ take apology.
Ó gbìyànjú. Bẹ́ẹ̀ni.
Ó ní ká má bínú. Ó ní mistake tó ń ṣe ni pé òun gbé ẹgbà sókè. Bọ̀ Muyideen wá hot statement kan, ó ní kò ṣẹ̀ṣẹ̀ máa ń nà ó.
Ẹ ṣe rí nǹkan tèmi lè sọ láàrin yẹn, ṣe rí Àgbàlá ó try. Tá a bá wo ibi tó ti mú Muyideen, ó dẹ̀ wá ń wò ó wípé ṣe rí ọ̀rọ̀ Muyideen ó dàbí
Orí tó ti mú èèyàn mọ̀ pé lè jẹ́ èèyàn báyẹn bó ṣe mú yẹn.
Ṣe rí ọ̀rọ̀ Muyideen ó dàbí ọ̀rọ̀ baby ni, torí baby ọmọ ọdún 1 sí 2, ẹ̀ rí i pé kò tí mọ ohun tó ń ṣe jùjùjù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Muyideen. Ṣe rí ọwọ́ tí Àgbàlá fi gbogbo wa náà làwọn fídíò yẹn, Àgbàlá mú ó tà láti bí ẹni pé èèyàn tún renovate èèyàn.
Bí ó rehabilitate ẹ̀.
ó Rehabilitate ẹ̀ kó lè come to the level bí normal person tí behaviour ẹ̀ á dáa, tí everything á dáa, tá behave good attitude. Nǹkan tí Àgbàlá ń ṣe nìyẹn. Ṣé ẹ̀ reason tèmi lè sọ pé Àgbàlá ṣe náà ni pé ẹ wo ọmọ tá a bí náà lóòótọ́, tá a bá tiẹ̀ tí ò gbọ́ràn, ìgbà míì àwọn tá a máa mú gita máa fi bá wí. Ṣé ọmọ Àgbàlá ó ṣí ṣọ́ọ̀bù fún, ó ṣe gbogbo ẹ̀ fún, wọ́n lè ṣe owó fún wedding yẹn, àwọn ọmọ Nàìjíríà náà dáwó. Ṣùgbọ́n tí Àgbàlá bá wo Muyideen náà ràn, tó fi gbogbo owó ṣọ́ọ̀bù yẹn ta tẹ́tẹ́ tán, tó fi gbogbo owó ṣọ́ọ̀bù yẹn ta tẹ́tẹ́ tán, tó tún wá tó lẹ́yìn oṣù 6, tágbàlá tó wá jáde pé ẹjọ́ Muyideen, owó ṣọ́ọ̀bù yìí má ti tán, àmọ́ bó ṣe ṣe, ẹjọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, àwa ọmọ Nàìjíríà yìí náà la tún máa bú Àgbàlá o.
Àwọn náà láti padà bú Àgbàlá.
Bẹ́ẹ̀ ni, pé ńgbà téèyàn wà ń sàkání ẹ, kí ló ń wò tí gbogbo ṣọ́ọ̀bù yìí fi tán? Kí ló ń wò tí gbogbo owó tán kó fún Muyideen fi tán? Tó àwa náà la tún máa padà bú Àgbàlá. Rísì tí Àgbàlá ṣe bí kì í ṣe Muyideen nìkan ló ń gbé ọ̀dọ̀ Àgbàlá náà, kì í ṣe òun nìkan ló kọ́lé fún bẹ̀ náà. Ṣe wọ́n mà tó ń kọrin kan báyìí, mi mọ orúkọ ẹ̀, ẹ máa gbọ́ rísì tó ṣe náà lèmi ṣe ń sọ, lèmi ń sọ yìí. So kì í ṣe òun nìkan làgbàlá ń ṣe nǹkan, kì í ṣe òun nìkan ló ń gbowó lọ́wọ́, kì í ṣe òun nìkan bẹ́ẹ̀, torí pé A lè sọ pé Muyideen, torí pé àìgbọ́rọ̀ tàbí stubbornness tó tí Muyideen continue sá tó ń dín láàárọ̀ lọlé ológogoro, ẹni tó wà ní environment church.
Ẹ̀rí gbogbo tí Àgbàlá ṣe pátápátá, Àgbàlá Gabriel ṣe, gbogbo ẹ̀ ló dáa, ṣùgbọ́n nínà tó nà wá àti ibi tó ń káàpù wọn mọ̀ ẹ́ gangan.
Bíbó bíbó bíbáwo.
Inú ọgbà ẹ̀ náà ń kọ́lé sí fún, ń kọ́lé sí fún wọn. Tó bá fẹ́ràn rẹ̀ lọ́wọ́ wálẹ̀, ó ló máa wálẹ̀ tó dáa, á dẹ̀ lọ kọ́lé sí fún, ó fún ní free ni.
Ó fún ní freedom.
Tó ẹ pé Muyideen lọ kọ́lé síta tí ò sí inú káàpù ẹ̀, sáà pé Muyideen ó tún máa free.
Á ti free.
Ayédè ti di pé ó ti ràn lọ́wọ́, ìbá wàá jẹ́ tóun ló mọ wàhálà ilé ayé ẹ̀, ṣùgbọ́n tí wáyé pé ọ̀rọ̀ yìí náà wàá ṣẹlẹ̀, a jẹ́ pé Àgbàlagbà kò tí ì rẹ̀ láti kó ìwé fún ẹ tó nílé.
Á pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀.
Àbí ìwé ẹ̀ náà sì máa wà lọ́wọ́ Àgbàlá.
Bẹ́ẹ̀ni.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Méjì tán ṣe tí ò yẹ kó ṣe nìyẹn.
Ó ní nǹkan tẹ̀mí tiẹ̀ wá ń wò ní wípé tó bá possible pé Muyideen wàá dàgbà, ó wá dàgbà, kò wá sí láyé mọ́, kú, ta ló nílé yẹn?
Àgbàlá náà ló máa claim ẹ o.
Ee, tó lẹ́nu tó bá nílẹ̀ ló nílé.
Òun ló nílé o.
Ayé pé definitely gan, Àgbàlá Gabriel gan ò talẹ̀ fún Muyideen, wọ́n kàn kọ́ ilé yẹn sórí ilẹ̀ Àgbàlá Gabriel ni. Ẹ bá wò ó yé yẹn.
Ẹgbẹ̀ta ló nílẹ̀ yẹn gangan?
Àgbàlá Gabriel ló ní gbogbo compound yẹn. Mo ní kò ta ilẹ̀ yẹn gan, ó kàn ní kó akọ́lé síbẹ̀ ni.
Ó yẹ kán ẹ ṣe rí àwọn àgbààgbà náà báyìí, wọ́n á fojú inú wò pé sódà àbí ò dáa. Lójú tèmi, ojú tèmi fi wò ní pé kò dáa.
Bàbá, ọ̀rọ̀ tán sọ, kí lẹ rí sí?
Kò dáa bí Àgbàlá ṣe ń kọ́ ilé yẹn sí orí ilẹ̀ tó jẹ́ titi ẹ̀. So ó yẹ kó máa ra ilẹ̀ síta ni láti kọ́lé fún àwọn èèyàn tó bá nídìí irú nǹkan báyẹn.
Àwọn kan ní ó yẹ bó ṣe gba owó yẹn jọ, àwọn yẹn kan ní ó yẹ kó kówó yẹn fún Muyideen ni. Èmi wá ní tó bá kówó yẹn fún Muyideen, yóò fi mu gbó ni o.
Bẹ́ẹ̀ni.
Yóò lè fi gbogbo, ó lè fi gbogbo owó tán, bóyá 5 million tàbí 10 million, ó lè fi gbé túṣu ọ.
Bẹ́ẹ̀ni.
Wàhálà, yóò fi gbé tírí direct ni. Owó ọ̀bà tán. Àwọn kan dẹ̀ sọ wípé ó ṣe parí ilé yẹn ló yẹ kó ti kó ìwé ilẹ̀ lé Muyideen lọ́wọ́. Wà ládàá tá a bá ń sọ̀rọ̀ nípa amúgbó, tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tí mu ọtí, gbogbo ilé yẹn kò ní ìtumọ̀ lójú amutí àtàmúgbó, ó lè fi gbé tírí direct.
Bẹ́ẹ̀ni.
Báyà torí ẹ̀ ni ò ṣe gbé lẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wò ó, ṣé wèrè ní Muyideen ni àbí kì í ṣe wèrè?
Muyideen ò ń ṣe wèrè.
Kí ló lè fi sọ bẹ́ẹ̀?
Kò ń ṣe wèrè torí, ṣùgbọ́n ó ní àkùdé díẹ̀.
Irú àkùdé wo ló ní?
Irú àkùdé yẹn ni pé Muyideen ti wà níta ti pẹ́, a lè sọ yí àgàn báyìí.
Tó ti jọmọ gbòòrò.
Tó ti jọmọ gbòòrò, bóyá age of bíi 10 years tó ti kúrò lọ́dọ̀ ìyá àti bàbá yẹn. Ẹ wá wo ẹni tó ti lọ almost 30 years ń ta, kò sí ẹ̀ lè fi wé ẹni tó jẹ́ pé wọ́n brought up nínú ilé, tá à ń fún lóúnjẹ tí òbí rí láàárọ̀, tá à ń bá wí. Ṣe máa rí pé attitude yẹn ó yàtọ̀ síra? Ó dà pé ìta tó ti gbé for long yẹn, ẹ wo àwọn area boys gan, ẹ máa rí attitude yẹn, ẹ rí pé ó yàtọ̀. Wọ́n lè pàgò lẹ́gbẹ̀ẹ́, wọ́n lè yọ̀bẹ, ó lè kàn fara kan wọn báyìí lọ́gbẹ̀gbàjú fún ẹ. So attitude yẹn ó ti yàtọ̀ sí ẹni tí wọ́n brought up ńlé. Ó dà pé nǹkan yẹn ló ń affect Muyideen.
Òkè, tẹ bá wà wò, sọ yẹ kí Muyideen padà sínú Àgbàlá Gabriel kọ́ lọ́mọ gbé bẹ̀ àbí kò dáa? Torí nísìnyí báyìí, ó ní òun máa wà nínú ọjà Bódìjà.
Bódìjà.
Tẹ bá débẹ̀ ń sẹ́ níbẹ̀ ni wọ́n á ti bá Muyideen pàdé. Ṣùgbọ́n tẹ bá wá wo géèmù yẹn, ẹnìkan ló interview Muyideen lọ́jọ́ yẹn, ọmọbìnrin kan ló interview rẹ̀. Àgbàlá Gabriel náà dẹ̀ máa lọ́tà.
Ó di dandan.
Lórí social media, Àgbàlá Gabriel lọ́tà. Lórí social media, because àwọn kan takò ẹ̀. Àdẹ̀ kí mọ̀ rìn kórí mọ́ jì. Orí Àgbàlá Gabriel ti ń jì lórí social media tipẹ́, torí bí ṣe ń ṣe àwọn nǹkan yẹn, inú àwọn kò dùn.
Kò dúró.
Ṣé àwọn yẹn ò lè lò gẹ́gẹ́ bí ọ̀tá kan ló Muyideen?
Wọ́n lè lò.
Bí ti bó?
Wọ́n lè lò gẹ́gẹ́ bí ọ̀tá, torí pé máa wo Facebook dáadáa. Nǹkan míì wà tó yẹ pé tí ò tiẹ̀ yẹ káwọn èèyàn jáde fún nípa Àgbàlá Gabriel, tí ọ̀rọ̀ Muyideen ò tiẹ̀ tí ì ṣẹlẹ̀, tó yẹ pé wọ́n á tàkù ẹ̀ tó dẹ̀ sáì pé rò pé ṣé wọ́n ti ń jà tẹ́lẹ̀ ni.
Bí ti bó?
Ẹ ṣe mọ̀ lóríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni tí ò yẹ kán tiẹ̀ tó nǹkan tó máa jáde fún, tí wọ́n dẹ̀ fún bọ́mbà tó bọ́mbà lórí Facebook.
Ìyẹn tán fún
Àgbàlá Gabriel. So irú nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, ṣẹ̀mọ̀ ó wá jẹ́ bí avenue fáwọn tó jẹ́ pé wọn ò tiẹ̀ Tó ti ń takò ẹ̀ bọ̀.
Tó ti ń takò ẹ̀ bọ̀.
So bó ṣe rí nìyẹn. Láti ẹ̀ ní Muyideen, ṣe ẹ jẹ́ ká fòye gbé nǹkan kan. Ká ní Muyideen gan fẹ́ kó lọ́dọ̀ Àgbàlá Gabriel, ká ní wọ́n jọjà, Kì í ṣe abọ́ gbígbé lérí ló kù nú ọjà.
Tèmi náà tí gbogbo èèyàn wò nìyẹn.
Láì ṣe pé wèrè lèèyàn. Ọ̀nà tó lè fi ṣe ẹ̀hónú pọ̀ ó wà. Ṣebí láti ibi ìjọ Monday, ṣebí Muyideen ti ń jáde sórí TikTok.
Wọ́n ti bá open TikTok yẹn.
Ó ti bá open lọ Facebook, ìwọ náà sọ̀rọ̀ jáde. Ó di Àgbàlá Gabriel ṣe nǹkan báyìí báyìí fún mi o, gbogbo ayé ẹgbọ́n ṣàmọ̀. Ṣùgbọ́n àwọn tí wọ́n lọ
Wọ́n ẹ̀ṣẹ̀ bá open ẹ̀ ní o.
Ṣùgbọ́n àwọn tí wọ́n ò fẹ́ràn Àgbàlá Gabriel tẹ́lẹ̀ tó jẹ́ ọ̀tá ẹ̀, àwọn yẹn ni wọ́n tún wá bu epo sí petrol tí mo lè sọ pé wọ́n tún ẹnjìníà Muyideen tí wọ́n lò fún Àgbàlá Gabriel.
So ṣé kí Muyideen kó kú òun kó ṣé kó kú òní ọgbà Àgbàlá Gabriel àbí kó ta lé yẹn?
Ṣé rí tí níwòye tèmi, tá a bá ní kí Muyideen padà sí ibẹ̀ yẹn, problem ṣì máa ṣẹlẹ̀ Problem yẹn á tún wá pọ̀.
Kí ni problem tó máa ṣẹlẹ̀? Kí ni problem yẹn? Nígbà tó máa ti kówó ilé fún.
Bẹ́ẹ̀ ni.
Bí problem wo?
Ṣé wàá rántí pé ilé yìí, vicinity Àgbàlá Gabriel ló wà. Kò sí bí àgbà, no matter kéèyàn jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó pẹ̀lú nǹkan tó ṣe, kò sí bí Àgbàlá Gabriel kó tiẹ̀ ti forgive ẹ̀ gan, tó bá ń kọjá lọ, bóyá ó fẹ́ lọ rí èèyàn, bóyá ó fẹ́ lọ rí onílé kẹta sí i, tó bá ń rí Muyideen, kìíní á máa touch mind ẹ̀ o, á máa touch ẹ̀ gidi fully. So the best thing ni pé ìṣẹ́dá tó bá rẹ̀ tó lè ra ilé yẹn tàbí kí Àgbàlá value iye owó ilé yẹn tó fi kọ́, Kó sọ fún ọmọ Nàìjíríà pé iye báyìí ni, kó dẹ̀ pé gbogbo èèyàn irú bàbá Alhaji Oríyọrí site àtàwọn èèyàn ńláńlá, tó pé Muyideen jókòó, tó pé Muyideen jókòó, kí lọ́ọ̀yà wà ń bẹ̀, kó dẹ̀ kó owó yẹn kó kó fún Muyideen.
Kó ta. Gangan. Ṣé tán bá wá kó yẹn fún Muyideen, because wèrè kọ́ ní òròjọ́, wèrè kọ́ ní ọ̀dà, tí wọ́n bá kówó yẹn fún Muyideen, sí òní lọ́ọ́ fi gbé three direct?
Ẹ bá mi gbé 10 direct. Ah, àbí ṣé bá ti owó tọmọ Nàìjíríà dá fún, ṣe bá ti kó fún padà? Á dẹ̀ níwèé lọ́ọ̀yà ní wọ́n ní gbogbo ẹ̀ ní áwọ̀ rẹ recorded.
Àwọn kan ní ó yẹ kán pe family Muyideen ni, torí nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, àwọn family Muyideen ò tí ì yọjú, àbí wọ́n yọjú ni?
Wọn ò tí ì yọjú.
Muyideen dẹ̀ sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, nínú nǹkan tó ń ṣẹlẹ̀ sí báyìí, àwọn family Muyideen ò tí ì yọjú, màmá.
Wọn ti yọjú báyìí.
Wọ́n àti yọjú, because àwọn family Muyideen wọ́n àti yọjú rárá. Wọ́n dẹ̀ mọ̀ pé ńgbà tí Muyideen ṣe wedding, àwọn family yọjú. Tí wọ́n bá dẹ̀ yọjú, wọn àṣọ wa nígbà wedding pé àwọn family Muyideen rè àkàṣà rí pé Muyideen ṣe wedding. Ìyá Muyideen ti yọjú.
Nígbà tó rí Muyideen yọ, tó kọ́kọ́ mu wá yẹ wá.
Ok, ìyá Muyideen ti yọjú.
Ó ti yọjú sí ẹ gbàtà tòròtòrò tí Àgbàlá kọ́kọ́ mú Ẹ ó wá.
Tán bá kọ́lé lọ́wọ́. Ó wá.
Nígbà tó wá, ok, ń sin bàbá, ìyá ẹ̀ ò tí yọjú báyìí.
Yóò ti yọjú báyìí.
Ò tí yọjú báyìí. Ṣùgbọ́n kí lẹ́yìn wò, ṣé kàn ta lé yẹn tó wà nínú àgbàlá kán lọ fi kọ́lé fún bòmí?
Kán lọ fi kọ́lé fún bòmí.
Àwọn kan ní kàtà kan wá kówó yẹn fún Muyideen.
Kán tà, kán kọ́lé fún eléyìí tó bá kú, kára kọ́lé kékeré fún eléyìí tó bá kú, kọ́ fún kó máa fi ṣiṣẹ́.
Kọ́ máa fi ṣiṣẹ́, kọ́ máa fi ṣiṣẹ́ dáì sólè bẹ́ẹ̀ sùn yìí bàbá. Ṣùgbọ́n mistake tẹ̀mí kan rí nínú ọ̀rọ̀ yẹn tó wà nílẹ̀ ǹsìn ò ní pé ọ̀rọ̀ ìyàwó Muyideen, nínú ìwòye tèmi, ìyàwó Muyideen ò ní fẹ́ fẹ́ Muyideen mọ̀ tó bá yá.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Ṣe rí obìnrin yẹn, ó ní nǹkan ṣe obìnrin lóbìnrin á máa jẹ́ o, láti bí délùú èbò wọn ò yàtọ̀. Obìnrin ò dẹ̀dẹ̀ kò dẹ̀dẹ̀ fẹ́ ọkùnrin, ó ní nǹkan kan tó ti ń rí mọ́ Muyideen yẹn lára tó fi fẹ́, tó fi accept.
Bíi kíni?
Kì í ṣe kó nífẹ̀ẹ́ torí owó.
Ẹ ṣe mọ̀, ó wò pé opportunity wà fún.
Torí pé ó rí pé ó rí opportunity láti lọ́dọ̀ Àgbàlá Gabriel pé ọmọ Nàìjíríà ti ń help ẹ̀, pé ẹni yóò máa dèèyàn ńlá ló jẹ́ kó fẹ́, ló gbà láti fẹ́.
gbà
Pé kì í ṣe kóbìnrin yẹn gan nífẹ̀ẹ́.
Kọlẹ̀ nífẹ̀ẹ́, tó bá jẹ́ kó kalẹ̀ nífẹ̀ẹ́ ni, èèyàn tó deny Àgbàlá Gabriel, Muyideen tó deny ẹni tó fẹ́ fẹ́ láti Amẹ́ríkà, obìnrin kan, Àgbàlá Gabriel ní obìnrin kan fẹ́ fẹ́ láti Amẹ́ríkà tó dẹ̀ ní owó lọ́wọ́ gidi gan, pé Muyideen deny pé òun ò fẹ́ ẹni yẹn, pé jẹ́ yìí lòun fẹ́ fẹ́. Èèyàn tó lè deny olówó, tó deny ẹ tó wà òkè tí ò fẹ́, tó dẹ̀ fẹ́ wá fẹ́ wọ, ó wá di pé just because of this little thing, argument tó ṣẹlẹ̀ láàrin Àgbàlá Gabriel àti Muyideen, ẹ wo bí gẹ̀ẹ́ ṣe deny Muyideen. Muyideen ní pé kó tẹ̀lé, ó lòun ò lè tẹ̀lé Muyideen, ó lòun ó dùn sí kọ́ àgbà compound Àgbàlá Gabriel ń bẹ̀ yẹn, kó tẹ̀lé Muyideen, which is wrong definitely, pé kò kalẹ̀ nífẹ̀ẹ́. Kí náà ń pè nífẹ̀ẹ́ òtítọ́? Kò nífẹ̀ẹ́ lóòótọ́. Tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ ni, no matter the condition, no matter
Torí tán dájọ́ fún yẹn, Olówó ní obìnrin yẹn ranjú mọ́ o.
Gbogbo kí ni?
Gbogbo ìrànlọ́wọ́ tó rí pọ́n tó ń jáde lọ́tún lósì yẹn, olóranjú mọ́ ló fi fẹ́.
Kò nífẹ̀ẹ́.
Pé ìfẹ́ dénúdénú.
Kí ló tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ojú tèmi fi wò ní o.
Ṣé nítorí pé sọ pé wọ́n lọ ni? Wọ́n bí léèrè pé sọ nífẹ̀ẹ́ Muyideen, ó lòun nífẹ̀ẹ́.
Ọ̀rọ̀ ẹnu lásán, ìfẹ́ ẹnu ni tó ń sọ yẹn. Tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ Muyideen, nítorí kó máa jáde lẹ́nu ẹ̀ ni wípé à nígbà tí Muyideen bí léèrè pé jẹ́ a lọ sọ ó tẹ̀lé mi, nítorí kó jáde lẹ́nu ẹ̀ ni pé màá tẹ̀lé ọ, àmọ́ ọkọ mi jẹ́ ká tó wò ó, jẹ́ ká wò ó, mọ̀ jẹ́ ká kó òun bíi màá tẹ̀lé ibikíbi tó bá ń lọ, màá tẹ̀lé, àjọ ń lọ ni, àmọ́ kò wù mí ká kúrò níbí báyìí, jẹ́ ká yanjú ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀. Ẹni gbogbo ọmọ Nàìjíríà ó mọ̀ pé ah ń obìnrin nífẹ̀ẹ́ lóòótọ́ o, àmọ́ kò fẹ́ káwọn fi ibi sú olóore ìlóbi bọ̀. Ó ń dì náà pé òun ò lè tẹ̀lé mi, ó ń sọ ń confirm fún Muyideen pé mi ò lè tẹ̀lé ọ, pé òun ò lè tẹ̀lé o, wípé òun ò kó òun bí, pé òun ò kó ní.
Ẹ ṣùgbọ́n nǹkan tẹ́mi kàn rí sí ni pé ṣe é pé Muyideen gan at that time kò tí ì ní bí àárín kan pàtó pé ibi tó ń lọ nìyí. Ṣe pé Oríyọmí bí léèrè pé Muyideen ṣoṣù máa padà sílé.
Ó ní ẹ jẹ́ kí n máa lọ.
Ó ní ẹ jẹ́ kí n máa lọ, pé òun ò padà síbẹ̀. So tẹ́mọ̀ obìnrin yẹn náà wá gbọ́ pé ókè ìwọ yìí kì í ṣe pé o ti rent yàrá kan báyìí, kì í ṣe pé kí ni mo dẹ̀ ṣe ń sọ òní Bódìjà ló ń lọ. So kò tóbìnrin náà tó máa fẹ́ lòun tẹ̀lé báyẹn. Ṣé ó yàtọ̀ sí pé mo ti gba one bedroom o, mo ti gba two room síbì kan, mo fẹ́ kúrò ní ọ̀dọ̀ Àgbàlá Gabriel o, tíyàwó gan mọ̀ pé ó ti gbalé síbì kan, kò sí ìyàwó yẹn máa tẹ̀lé. Ṣùgbọ́n kò sí bíárì, kò sí fóòmù, kò sí rédíò, kò sí nǹkan tó lè fi sùn, kò sí pot, kò sí owó, kò sí iṣẹ́ tó ń ṣe.
Obìnrin ò ní tẹ̀lé.
Obìnrin ò ní tẹ̀lé.
Ẹ jẹ́ kí wọ́n ṣe kíní kan fún yín as ọkùnrin. Ṣẹ́rí ọkùnrin lọkùnrin ó mọ̀ jẹ́ in always. Ṣẹ́rí nǹkan tí Muyideen ṣe, mo understand ẹ o. Ó as ọkùnrin ní nǹkan tó ń ṣe, ó fẹ́ mọ̀ ṣe mọ̀ pé ó ti ń sọ wípé bóyá Àgbàlá Gabriel, pé nǹkan tí ìyàwó ń bá sọ ni Àgbàlá Gabriel máa ń gbọ́. So òun fẹ́ pé kí ìyàwó, pé ó fẹ́ ìyàwó tó ń fẹ́, òun gbọ́dọ̀ láṣẹ lórí ìyàwó òun. Nínú ó ṣe ń sọ pé tí ó tẹ̀lé òun, tó ẹ̀ pé ilé, ó mọ̀ pé ilé yẹn ilé ẹ̀ ni, ilé yẹn òun Muyideen ló ní, wọ́n ti kọ́ fún Muyideen, wọ́n ti kọ́ fún ọmọ Nàìjíríà, ti kọ́ fún Muyideen, wọ́n ti kọ́ fún òun ló ní. So Muyideen mọ̀ pé ilé òun ní bọ̀. Nǹkan tó fi ń sọ pé inú ọjà Òyìngbà bíbọ ibi tó ọjà yẹn pé ibẹ̀ ló ń lọ, ó fẹ́ wo decision ìyàwó ẹ̀ pé bóyá ìyàwó nífẹ̀ẹ́ tó bóyá yóò tẹ̀lé òun in any condition, bóyá yóò tẹ̀lé òun àbí kò ní tẹ̀lé òun. Tí ìyàwó yẹn bá agree pé okay, ayọ́ máa tẹ̀lé ọ, ibikíbi tó bá ń lọ máa tẹ̀lé ọ lọ, kó wá agree pé ó máa tẹ̀lé lọ bẹ́ẹ̀ yẹn, kó wá máa advice pé ọkọ mi bàdé jẹ́ ká wo nǹkan náà pẹ̀lú ọkọ àtìyàwó nìyẹn. Bọ̀ kíyàwó yín máa deny yín ní public, kó máa deny yín lójú gbogbo àgbáyé, ẹ̀ ń pé ó wrong, ó wrong. Ó yẹ kó sì tẹ̀lé. Ẹ jẹ́ ká wo fi ti Rúùtù nínú Bíbélì sí àpèjúwe náà. Ṣe bí ọkọ Rúùtù, ṣe bí ọkọ ẹ̀ ti kú, bí ọkọ ẹ̀ ṣe dẹ̀ ṣe ti kú yẹn, nígbà táwọn family ọkọ ẹ̀ tó ń lé pé kó máa lọ, pé kó máa lọ, kó ló mọ bábí ti tiẹ̀ lọ, ó ní èmi kì í, ó lèmi ò lọ́bi kankan, ó lóun ò lọ́bi kankan, pé ilé ọkọ yẹn ibẹ̀ ló dúró sí. Ó níbi kíbi tí ibi tọkọ ń bá wà ló wà, ó lóun ò lọ, ó dẹ̀ dúró síbẹ̀. Ṣé bí ọkọ ẹ̀ ti kú, ṣe bóyá kó máa lọ, ìbá àwọn family tún ní kó máa lọ. Nǹkan tó ń pè nífẹ̀ẹ́ òtítọ́ nìyẹn. Obìnrin yẹn kò nífẹ̀ẹ́ Muyideen dénúdénú. Tó bá mú nífẹ̀ẹ́ dénúdénú ni, no matter the condition, ẹ ti ṣe wedding, ẹ ti ṣe court wedding, ó yẹ kó lè anywhere ó tẹ̀lé. Ó dẹ̀ mọ̀ pé tó bá lọ sínú ọjà, kò lè máa sùn sínú ọjà, torí pé ẹni tó ti tọ́ gbádùn wò ni, kò easy àti lọ́ máa jìyà. Bó bá ó kàn sọ pé inú ọjà ló ń fẹ́ máa sùn, kò lè sùn inú ọjà. Ẹni tó ti ń sunú duplex, tó ti ń sunú flat, tó ti ń sùn sórí bẹ́ẹ̀dì tìmùtìmù, kò lè lọ sùn sẹ́gbẹ̀ẹ́ kọ́tà mọ́. Ilé ẹ̀ ní ilé ẹ̀. Nǹkan tó ń kàn fẹ́ ṣe ni wípé ó fẹ́ ní assurance, ó fẹ́ mọ, ó fẹ́ free
Sẹ́yìn wá rò pé ẹni ilé ẹ̀ nílé ẹ̀, sẹ́yìn rò pé Muyideen máa padà sílé ẹ̀ kó máa gbé bẹ̀ báyìí?
Sir, ẹ má jẹ́ kí n tẹ̀ tí ọ̀rọ̀ yìí bá argument tó ń lọ yìí tó bá ti go down, Muyideen máa padà sínú ilé ẹ̀, ó máa lo ilé ẹ̀, á lo ilé ẹ̀, á lo ṣọ́ọ̀bù ẹ̀ fáàtì mo sọ fún yín.
Ok.
Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ ò pọ̀ tó ti yín báyẹn. Nǹkan tèmi kàn rí nínú ọ̀rọ̀ ẹ̀ ni pé, tí mo rí nínú ẹ̀ ni pé àtẹnìkéní o, àtẹnìkejì o, kò sẹ́ni tó pé mi lè bú nínú àwọn méjèèjì. Yes, nípa ọ̀rọ̀ tí Pásítọ̀ Àgbàlá Gabriel, lóòótọ́ nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná, mo fojú mi rí báyìí ibi tí wọ́n ti pàdé Mr. Muyideen tó ti ń ta chájà, tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé àkí ló wà nílé, tó sọ pé pálí ni. But God so good, a rí i pé ọlọ́kàdédé mú àánú yẹn náà wà ní táwọn èèyàn dẹ̀ ṣe kí ni tán ṣe Mr. Muyideen ní tán ṣe wọ́n lóore. Nígbà tó yá, a rí i pé wọ́n kọ́ ilé Bọ̀ nǹkan tèmi rí nínú ilé yẹn torí ọ̀rọ̀ yẹn ni pé nígbà tí wọ́n fẹ́ ṣe nǹkan yẹn, tó bá yẹ pé àwọn pásítọ̀ Àgbàlá Gabriel, tó bá yẹ pé àwọn náà bá rú dáadáa ni, wọ́n ní láti ṣe kíni, láti kọ́ ilé fún wọn sí orílẹ̀ church. Lákọ̀ọ́kọ́, wọ́n ní láti kọ́ ilé fún wọn sí orílẹ̀ church. Bọ̀ nǹkan táwọn gbà lérò ni pé bóyá pé o tí àwọn bá kọ́ ilé yẹn fún wọn sí ilẹ̀ church, Wọ́n máa lè máa monitor wọn láti máa ṣe kíni, bóyá kán má tún padà sí ẹsẹ̀ àárọ̀ wọn.
A lè máa monitor.
Torí pé kíni, àwa tá a jọ́ mi èèyàn yìí, gbogbo wa báyìí nísìnyí, ń kálukú ló lógun títí ẹ o. Àdẹ̀mọ́ ibi tógun ti ń wá, kó mọ̀ wá jẹ́ pé yes, at the end of the day, tí wọ́n bá tún wọn ní ọmọ tí a gbé sórí bẹ́ẹ̀dì ni, tó bá kó mọ̀ tún wá ṣe kíni, kó mọ̀ tún wá padà yí bọ́ sílẹ̀ lẹ̀. Bọ̀ nígbà tí nǹkan yẹn ń lọ, àdìpọ̀ ń lọ bẹ́ẹ̀ lóòótọ́, akẹ́ṣẹ́ àdédé rí wọn náà ni pé bàbá bàbá ìjẹ́. Nǹkan tèmi mọ̀ pé yes, wọ́n tún fi ṣe mistake ni pé Tágbàlá Gabriel fi ṣe mistake ni pé nígbà tí ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀, wọn ní láti bá wọn wí, wọn ní láti nà wọn. Bọ̀ wọ́n ní Àgbàlá ní Mr Muideen, wọ́n láwọn náà ṣe kíni, wọ́n ní wọ́n ṣí ṣọ́ọ̀bù fún wọn, wọ́n lọ́ ń ṣe kíni, wọ́n lọ́ ń ta bàbá Ìjẹ̀bú tí ò bá òfin ìlànà wọn mu. Bóyá nǹkan táwọn náà wàá wò nìyẹn. Bọ́ nǹkan tèmi fẹ́ rí nínú gbogbo ọ̀rọ̀ ẹni pé àtẹnìkejì àtẹnìkejì kán jẹ́ kí wọ́n paná ọ̀rọ̀ yìí, torí pé kí ni, ẹlẹ́ran ara ni wá o, kò dẹ̀ sẹ́ni tí ò lè ṣe mistake. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹni tí ọ̀rọ̀ yẹn náà ṣẹlẹ̀ sí, àwọn náà ti tọrọ àforíjìn. A ní láti ṣe kí ni, láti máa fi ọ̀rọ̀ yìí lójú. Àdúrà tèmi kan máa gbà fún Mr Muideen ni pé Ọlọ́run jẹ́ kẹ́lẹ́dàá wọn tó ṣe kí ni, kó rọ̀ mọ́ ire. Torí pé kí ni, àṣà ń sọ náà ni everybody wá ń sọ, gbogbo àwọn èèyàn tí wọ́n ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ yìí, arímà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́jọ́ kìíní àná nà bọ̀ mi rò pé anybody wa gan ṣe kí ni, a jáde láti ràn lọ́wọ́, àrán lọ́wọ́, àṣe nǹkan kan. Bó ṣe wá jẹ́ pé gbà tí ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, táwọn èèyàn bá ń ṣèyàn lóore, tí wọ́n bá ń ṣe ọ́ lóore, wọn ní mọ̀gbà tí wọ́n ń ṣe ọ́ lóore bọ̀, tán bá ti rí pé nǹkan kan yíwọ́, ó padà sí nǹkan míì, time yẹn lẹ máa wá rí àwọn èèyàn náà máa ṣẹ̀ṣẹ̀ kí ni, "Ah, kò yẹ kó rí báyìí, kò yẹ kó rí báyìí, kò yẹ kó rí báyìí." Bọ̀ kí ni ipa tí èmi kó nígbà tí màá yẹn rí báyẹn? Kí ni ipa tẹ̀mí kó nínú ayé màá yẹn? Mi ò rò pé mo kópa kankan, só mi ní láti sọ̀rọ̀ jù. Ẹni tọ́lọ́ndẹ̀ lò Ẹni tọ́lọ́ndẹ̀ lò ní sábàbí tó ti lò yẹn, ẹ jẹ́ ká tún ṣe kí ni, ẹ jẹ́ ká tún rọra bú òun náà, torí pé kí ọmọ èèyàn ni o, kò kí sáńgẹ́lì o.
Fún ọ tí ó pọ̀.
Ọ̀rọ̀ tèmi ò ní jù báyẹn lọ. Ọlọ́run á tún gbogbo wọn ṣe.
Ṣé ẹ tiẹ̀ rí èyàn ẹ
Báyẹn lọ, Ọlọ́run á tún gbogbo wọn ṣe.
Ṣé ẹ tiẹ̀ rí èyàn ẹ much blame? Ah, èmi ò lè blame Àgbàlá Gabriel jù, mi ì dẹ̀ lè blame Muyideen jù, ṣùgbọ́n ẹni tẹ́mi rí bú jù ó ní ìyàwó Muyideen. Á dà fún yín. Ìdí tí mo sọ pé ẹni tí mo rí bú jù ní ìyàwó Muyideen ni wípé nígbà tí Àgbàlá Gabriel àti Muyideen sì jọ wà, kò sí argument, kò sí já láàrin wọn o. Ìgbà tí Àgbàlá Gabriel rí Muyideen he tó mu wá, ó ní bá ṣe jọ sọ̀rọ̀ wọn o, ó ní Muyideen tẹ̀lé wa o, wọn ní problem, wọn ti jọ ń gbé, wọn ní problem o. But obìnrin yẹn, nígbà tó ti rí obìnrin yẹn báyìí, tó ti fẹ́ obìnrin yẹn, tóbìnrin yẹn ti wà láàrin wọn, obìnrin ti alága ẹnì kẹta nìyẹn, tóbìnrin yẹn ti wà láàrin wọn, obìnrin yẹn ló yẹ kókó ipa tó lágbára láti pé kí àárín àwọn méjèèjì ó má dàrú. Ibi tí problem ti ṣẹlẹ̀ ní pé gbà tí obìnrin yẹn tó ti ń lọ ń fẹjọ́ Muyideen sun Àgbàlá Gabriel sá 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 sá, Muyideen dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó tẹnumọ́rọ̀ yẹn, ó ní ìyàwó òun ló ń fi ẹjọ́ òun sun Àgbàlá Gabriel sá. Ó ní Àgbàlá Gabriel wà ní gbọ́, ó ní ọ̀rọ̀ ìyàwó ní Àgbàlá Gabriel ń gbọ́ pé Àgbàlá Gabriel wà ń rí àti sí òun.
Ó sọ pé Àgbàlá Gabriel ń dó.
Ìdí tó jẹ́ kí Muyideen ọ̀tà sínú pé Àgbàlá Gabriel ń dó ìyàwó nìyẹn, nǹkan tó fi sọ nìyẹn. So obìnrin yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ ló kọ̀ sí problem láàrin àwọn méjèèjì.
Kò sọ pé Àgbàlá Daniel ní Àgbàlá Gabriel ní.
Ẹ kò sọ pé ọ̀nà òun ló máa ń bá wí. So obìnrin yẹn, ibi obìnrin yẹn gẹ́gẹ́ ló dá èṣù yẹn, ló dá wàhálà yẹn sílẹ̀. Ẹ bóyá ó ti wà láti tẹ̀kọ́sẹ̀ náà nínú ọgbà Édẹ́nì ìgbà tí Ádámù wà, tọ́lọ́ ń dá Ádámù, ṣé Ádámù rí problem? Kò ní problem for about 100 years tó ti wà nínú ọgbà Édẹ́nì. Nígbà tí Ọlọ́run dá Éfà, tí Éfà wọlé wá, nìṣòro dé o, nìṣòro dé o. So obìnrin yẹn ló dá wàhálà lẹ̀ sáàrin àwọn méjèèjì. That is my own view.
Nínú gbogbo, bàbá, mo fẹ́ bí léèrè béèrè kan. Nínú gbogbo ẹranko tó burú jù láyé, ẹranko wo ló burú jù tá a nígbàgbọ́ pé ó burú jù láyé? Tẹ́ bá wò, ẹranko ní gbogbo wa nígbàgbọ́ pé òun ló lágbára jù, tó burú jù láyé, tó yẹ kó kò sí nǹkan tí ò lè pa? Kìnìún ní àbí?
Yes.
Jẹ́sẹ̀ mọ̀ pé obìnrin ló burú jù gbogbo àgbáyé?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé kìnìún òun ló burú jù ní ẹranko? Ta ló pa kìnìún? Samson.
Samson.
Ta ló wá pa Samson?
Kìnìún.
Obìnrin.
Obìnrin, obìnrin.
Obìnrin ló pa Samson.
Samson.
Àbí? Kìnìún ní gbogbo wa nígbàgbọ́ pé ó burú jù ní gbogbo ẹranko, ṣùgbọ́n Samson òun ló pa kìnìún tó burú jù.
Bẹ́ẹ̀ni.
Àbí? But obìnrin wá ní ó pa Samson.
Obìnrin ló Samson.
Torí ìdí èyí bẹ́ẹ̀ mi ṣáà ṣe rò ó, Nínú ìwòye tèmi, obìnrin nígbà tí gẹ́gẹ́ bí nǹkan tí arákùnrin sọ, wọn àti ìjà nígbà tí ẹni pé ó máa mú jáde gan, ó máa mú tọmọ tẹ̀lé lọ location nígbà kó tó má rí ọmọ tẹ̀lé lọ location, gbogbo àyẹ̀jọ mọ́ káàkiri tí Muyideen máa wọ shoot kan sí ara báyìí bí tó máa wọ bí shoot kan báyìí, tó máa wọ bí brown shoot báyìí. Ṣùgbọ́n ìgbà tóbìnrin yẹn ti wọlé dé, níṣòro ti dé. Obìnrin yẹn gẹ́gẹ́ ló fa ìṣòro láàrin Àgbàlá Gabriel àti Muyideen. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Advice kan tèmi ìbá fún Àgbàlá Gabriel ni pé kí wọ́n má máa bọ́dà nípa pé wọ́n ń kọ́lé fún yàn mọ́. Kí wọ́n má máa bọ́dà pé wọ́n ń kọ́lé fún yàn mọ́. Èmi ìbá kan stop nǹkan yẹn. Nǹkan tèmi ìbá mi ní kán má ṣe oore o, wọ́n continue oore yẹn. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rí kí wọ́n máa ṣe gbogbo tó ń ṣe lọ, ẹ tó nídìí help, ẹ tó hospital bill, whatever, ẹ kàn máa ṣe. Ẹni tí ò bá níṣẹ́ tó bá mọ̀ pé àwọn lè set up fún iṣẹ́ fún bóyá shop kan máa ṣe. Tí ẹni yẹn náà bá lè wá nílàkàyè ẹ̀ tó lè lò fún rẹ̀, ṣe mọ̀ òun náà tó nǹkan kan jọ fún rẹ̀ láti build ilé náà. Ẹ ti get tó pé okay business àti láwọn tó jáde pé business ẹni sùúrù, àti láwọn tó yẹ pé wọ́n wá sọ́dọ̀ ẹ̀ pé business àwọn òrówó tajà àwọn ò ṣe tán fún 3 million, 4 million tán rè sùn, kán máa ṣerú nǹkan báyẹn, kán dẹ̀ monitor ẹ̀ bóyá ṣọ́ọ̀bù ni, kán ṣe ṣọ́ọ̀bù yẹn, kán fún lówó lára ọjà, kí rédíò gbé kábìtì, kí wọ́n rí Facebook, kán dẹ̀ fi sílẹ̀. Ẹni yẹn ló wá máa mọ̀ pé òkè òun máa towó jọ fúnra òun, máa dájọ́, òun máa ṣe cooperative, á lè ralẹ̀ yẹn tó bá fẹ́ kọ́lé síbi tó wù ú. Ẹ ti get láti kọ́lé ààrẹ. Ibi ìbánikọ́ máa ṣe ẹ́ because ayé à ń báyọ̀ kọ́lé gan, wọ́n ti ń tà ìmọ̀ sí nǹkan míì. So advice tèmi nìyẹn.
Ẹ sà, ṣe rí nǹkan tẹ́mi view láàrin yẹn ni pé ṣe rí tá bá ní pé kí Àgbàlá Gabriel kó stop àti máa kọ́lé fáwọn èèyàn.
Yes.
Bí ìgbà pé a fẹ́ díwọ́ oore àwọn kan. Ìdí ni wípé
nígbà tó tí wọ́n lead sí nǹkan míì nǹkan.
Ìdí ni wípé ṣe rí kì í ṣe gbogbo èèyàn ni èèyàn lè kówó fún. Ṣe rí àwọn kan wà tẹ́ pé ogun tó ń bá wọn jà, ogun ìdílé tó ń bá wọn fínra, kò bẹ́ẹ̀ gbé billions of naira lé wọn lọ́wọ́, owó yẹn ó máa waste. Ẹlòmíì nínú kádàrá ẹ̀ tí ó fi kú kò lè dálé kọ́ fúnra ẹ̀ tí ó fi kú. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn tẹ́ bá wá ní pé kọ́kọ́ fún kò lè rí léyìn kọ́ o. So àwọn tí ó ń kọ́lé fún ó dáa bó ṣe ń kọ́lé fún dìbò àkíyèsí tí Àgbàlá Gabriel máa ṣe ni wípé irú iyì tó ṣẹlẹ̀ pẹ̀lú Muyideen yìí, ká má jẹ́ kí irú ẹ̀ wáyé mọ́. Ẹni tó bá ti fẹ́ kọ́lé fún, kán lọ máa ralẹ̀ fún wọn síta, kán dẹ̀ máa kọ́ fún wọn, kán dẹ̀ máa kó dọ́kúmẹ̀ntì ẹ̀ lé wọn lọ́wọ́ fún gbogbo ọmọ Nàìjíríà rí ó tán.
Wọ́n ní tí Àgbàlá Gabriel wà kọ́lé síbẹ̀ yẹn kò lè gba etí Muyideen o.
Bẹ́ẹ̀ ni kò lè wáyé torí ṣe rí gbogbo bí obìnrin yẹn ṣe ń ráyè sáré gbúrú lọ́fẹ̀jọ́ Muyideen sùn always tó mọ́nítọ̀ Muyideen yẹn, irú yẹn adékù á lè gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu, á gbọ́rọ̀ sí ọkọ ẹ̀ lẹ́nu, yóò cooperate pẹ̀lú ọkọ ẹ̀, kò ní máa ṣe fòfin ọkọ ẹ̀ lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, á dínkù. Wàhálà ò ní ṣẹlẹ̀ láàrin Àgbàlá Gabriel àti Muyideen bẹ́ẹ̀ torí pé distance máa wà, distance máa wà.
Ohun tí à ń ṣàlàyé ni wípé tá a bá wò dáadáa, tí èèyàn bá fi àgbò fún eégún, èèyàn máa jọ̀wọ́ okùn ẹ̀ lẹ́ni. Nǹkan tí èmi kàn rí pé mistake pọ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Number one, tí Àgbàlá Gabriel bá kọ́lé fún Muyideen, kò sí nǹkan tó burú mẹ́. Torí pé kì í ṣe owó ẹ̀ ló fi kọ́, owó gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló fi kọ́ nílẹ̀ àti lókè òkun. But kì í ṣe inú ọgbà yẹn ló yẹ kọ́kọ́ sí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Torí kò sí bó ṣe kọ́ sínú ọgbà yẹn, awuyewuye sì máa wáyé.
Ó bá máa wáyé, yes.
Ó possible kó jẹ́ wípé omi kan ń sàn bọ̀ látọ̀dọ̀ Muyideen nínú gọ́tà, kí drainage yẹn kó gba ọ̀dọ̀ Àgbàlá Gabriel lọ, kọ́rọ̀ yẹn dìjà. Àkọ́kọ́ nìyẹn. À ń gbá ilé tí à gbá ilé tí kábùkọ̀ kọ́ ilé fún Àgbàlá Gabriel, kọ́ ilé fún Muyideen nínú ọgbà rẹ̀, tọ́lọ̀ kọ́ fún, tọ́lọ̀ rà fún báyá bí irú di obì, ọlọ́rà fún níbi irú bẹ́rẹ́, ọlọ́rà fún níbi kíníkan tó jìnnà. Tí nǹkan bá tiẹ̀ ń ṣẹlẹ̀, àti jẹ́ kí obìnrin yẹn gẹ́ wọkọ̀ láti ilé rẹ̀ tó lọ sọ òfófó. Mi wá òbíṣẹ́ rí ìyàwó tí Àgbàlá Gabriel tí Muyideen náà fẹ́, Bàbá dèdèrìn ni.
Ẹ nà òye òye tó.
Òye marriage ò tí ì yé.
Òye marriage òye.
Definitely tí Muyideen bá ń dó ìyàwó ẹ̀ tó bá dojú ṣe àpá àwọn ọkùnrin kọ́ àti tó bá ti mú paná pí aládùn fẹ́ kú ni.
Yóò lọ sọ fún
Wàhálà yọ lọ sọ.
Pé ìdókòtò ní ndomi o báyìí ṣe ń kẹsẹ̀ mi ó ṣe o yóò lọ sọ fún Àgbàlá.
Á lọ sọ fún Àgbàlá Gabriel. Definitely ìyẹn ló fà á tí Muyideen fi wò ó. Ẹ má rò pé Muyideen gọ́ o.
Muyideen ò gọ́.
Ọgbọ́n ju Àgbàlá Gabriel lọ. Torí Àgbàlá Gabriel lọ́rọ̀ kankan sọ. Kọ̀rọ̀ kankan sọ. The next thing Àgbàlá Gabriel kan sọ ní pé ẹ̀mí ìnáná o, ẹ̀mí ìṣe kinní kan sọ̀rọ̀ nìyẹn. Bàbá tẹ́ bá wo ọ̀rọ̀ tó ń lọ lẹ́sìn, kí ló lè solve problem?
Ẹ kò ní tó lè tó kán yanjú ẹ̀ náà ni, àbí kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Tó bá lè bá Muyideen sọ̀rọ̀, tó dẹ̀ lè bá Àgbàlá náà sọ̀rọ̀, kí wọ́n má sí ìkùnsínú, kí wọ́n settle everything, kán parí ẹ̀. So nǹkan tẹ́mi lè sọ láàrin yẹn nìyẹn.
Sir, ṣẹ́rí, according to my own view, ṣẹ́rí Àgbàlá Gabriel àti Muyideen, ẹ kọ ọ̀rọ̀ yìí sílẹ̀. Everything tó ń rùn yìí ó máa padà yanjú láàrin wọn, wọ́n dẹ̀ máa padà like ara wọn, wọ́n máa jọ wà. But the only thing ni pé ìwù ìyàwó ẹ̀ yẹn kán bá mi bẹ́ẹ̀, òun ni kó má dá wàhálà lẹ̀ láàrin wọn mọ́. Kó má lọ máa ṣe ògbọ́tẹnu ẹyẹ ìrò fún teku. Tó bá mọ̀ pé òun fẹ́ fọ́kọ òun, kó fẹ́ ọkọ ẹ̀.
Kò lè
Ẹ bí ò bá tiẹ̀ gbénú ọgbà yẹn wá mọ́, bí ò bá tiẹ̀ gbénú ọgbà yẹn mọ́, wọ́n á ṣàjọ, wọ́n á gbogbo nǹkan tó ń rìn máa yanjú, wọ́n sì máa like ara wọn, wọ́n sì máa like ara wọn. Nǹkan kan katapila ló kàn sí darí wọn kọjá for now.
Muyideen sọ pé ẹ ṣé o, ó tún kí Àgbàlá Gabriel, ó tún wá sọ fún wọn pé ọ̀rọ̀ sì kù.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ Ṣẹ́rí bó ṣe wà
Ọ̀rọ̀ sì kù. Bó ṣe wà yẹn, àwọn ẹ̀kan náà tún wà tó yẹ pé wọ́n push bàbá yẹn.
Ok, láti jọ Monday yẹn sì ṣe bíbí kan ni Muyideen wà tó ń sùn báyìí.
Ṣe nǹkan tẹ́mi
Tí ìṣẹ̀lẹ̀ yẹ tí ìṣẹ̀lẹ̀ bàbá
Bàbá ẹ̀.
Ṣẹ́rí
Ibì kan ló ń sùn, àwọn kan náà ṣe tí.
Àwọn kan náà wà tó yẹ pé wọ́n yíná sí kinní yẹn.
Ẹ àwọn kan tì àwọn kan wọ́n sọ̀rọ̀ sí lẹ́nu.
Ó tún sọ pé ọ̀rọ̀ sì wà, ọ̀rọ̀ wo ló wà?
Ẹ àwọn kan sọ̀rọ̀ sí lẹ́nu.
Sójú pé nínà tó nà lọ.
Muyideen náà ó ní lọ́wọ́.
Ẹ ó ní lọ́wọ́.
Muyideen náà ṣe kí sẹ́ni ẹ wò bó ṣe tákù yẹ gbàtà kọ́kọ́ mú ó tákù yẹ.
Muyideen náà ó ní lọ́wọ́. Muyideen náà ó ní lọ́wọ́, onílé ṣe kinní kan ní àlejò náà dìsẹ́rù.
Ó ní tiẹ̀ lọ́wọ́.
Kí Muyideen náà kó sọ rẹ̀, kó tiẹ̀ wá ronú ọjọ́ tí tó mú ẹ jáde níbi tó ti mú ẹ, gbogbo ayé lórí ẹ.
Kó ṣọ́ra sí.
So o ní láti ẹ̀ ti calm down. Tá bá ń tiẹ̀, ọjà má jẹ́ kán tiẹ̀ pa.
Kó má tira ẹ.
Bí àṣà oore pàṣọ ní wọ́n ń tiẹ̀ ní o.
Má jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí òun lẹ́nu, kán máa kọ́ nípa olórí ẹni Àgbàlá Gabriel.
Má jẹ́ kán tiẹ̀ pa. Ah, ah. Òjò máa ń pa kinní kan wọ ilé kan, òjò máa pa gún wọlé kan lẹ́ẹ̀mẹ́wàá o. Má jẹ́ kán tiẹ̀ pa. Àwọn tó ń tiẹ̀ yìí, wọ́n á padà lẹ́yìn ẹ̀ bó pẹ́ bóyá.
Ó dẹ̀ sì máa nídìí ẹ̀ẹ́pù Àgbàlá Gabriel. Olórí ẹni for life. A sì nídìí ẹ̀. A sì nídìí ẹ̀.
Níbo ṣé ojú gbogbo ayé gan wá fọ́?
Irọ́. Ìyẹn Ìjà lódé lórí dòwe.
Láti ẹ̀ wá sí ń bẹ̀.
Ìjà lódé lórí dòwe, gbogbo wọn yẹn, ìjà lódé lórí dòwe. Ìjà lódé lórí dòwe.
Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan tó jọ. Òǹgò sọ lójú Hamzat.
Kò sọ lójú Hamzat.
Kò dẹ̀ sọ lójú Àgbàlá Gabriel pé Àgbàlá ẹ̀ńdóyàwó mi. Kí ni evidence? Sọ fídíò wọn ni àbò record wọn? Fóun gan gbẹnu ẹ̀ dákẹ́.
Ó sọ, ó sọ o, ó sọ o.
Ẹ tí gbọ́n tí mo Kò sọ wájú Oríyọmí, kò dẹ̀ sọ wájú Àgbàlá Gabriel.
Kò sọ níwájú Oríyọmí Hamzat o. Kò sọ.
Ẹ sọ ọjà ló ti sọ. Ṣé gbogbo yẹn
Tíjà bá ṣẹlẹ̀, kò sí nǹkan tẹ́yìn ò lè sọ. Anything lèyàn lè jọ sọ síra èèyàn tíjà bá ń lọ lọ́wọ́. So ìyẹn strategy ìjà ní gbogbo èyí tó sọ yẹn pé Àgbàlá Gabriel ní ìdóyàwó.
Kí Muyideen náà kó gbẹnu ẹ̀, kó gbẹnu ẹ̀ dákẹ́. Ó ti gbàgbé ìgbà tó ń fowó ṣe yín fún ẹ. Ó ń bẹ́ẹ̀ rẹ yín, arówó rẹ yín. Ah, ah. Ó dákẹ́ ẹnu ẹ. Òótọ́ ni nà.
Ìgbà tó yẹ kí lójú wíńdò ọmọ bàbá ọbẹ̀ ṣe láàánú.
Tó ń ṣe láàánú.
Ó fún aró gbogbo ẹ̀.
Pẹ̀lú nǹkan tí a fi etí gbọ́, torí pé a sì ń bẹ̀, ìdẹ́síjú wa ló ti ṣẹlẹ̀, ṣùgbọ́n níwọ̀nba nǹkan tí a rí tí Àgbàlá Gabriel tó ṣe fún Muyideen, ó fìgbà kan ó ṣe dáadáa fún dáadáa, torí ní ìgboro táwa yìí, tata wà báyìí, kò sẹ́nibọ̀dì tó ready láti ràn yàn lọ́wọ́ o, kò sẹ́nibọ̀dì tó ready.
Kókó orí o.
Adẹ̀dúgbẹ́ lọ́lọ́run ibi tí ó ran Muyideen lọ́wọ́ dé, gbogbo wa la fojú rí ìgbà tó lọ mú níbi tí ó gbé mú a rí, ìgbà tí wọ́n dẹ̀ mú dé chọ́ọ̀chì ẹ̀ tó tún láìfẹ̀ tó tún ṣe, gbogbo wa náà la rí. Ó ṣe dáadáa sí Muyideen, ṣùgbọ́n kò sí bóyá ìṣe máa wà tí ẹran ara ò ní lóyàn. Nǹkan kan tí mo rí tí Àgbàlá Gabriel ṣe ò ní pé wọ́n ní àwọn já ní pankẹ́rẹ́ Díẹ̀, tó kò yẹ kó rí bẹ́ẹ̀.
Pankẹ́rẹ́ díẹ̀.
Ọmọ téèyàn bí gan bá ti dàgbà tó yìí gan, Bàbá kankan ò lè mú wa ní ìsinmi àkójọ pé pakẹ́lùkù tó máa já wa torí a ti kọjá level tá a wà yẹn, àbí kò yé wa. So ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn èèyàn, gbogbo nǹkan tá a máa sọ lórí ọ̀rọ̀ yìí, nǹkan tó lè bí ẹni yẹn nínú ni, bọ̀tá mọ̀ pé ẹni yẹn olùṣọ́ àgùntàn ni, ìwọ̀nba ni nǹkan tó lè bínú mọ́, bọ̀tí tó ṣe fún anybody tí wọ́n wá ń rí ìyàgbó nǹkan, bàbá ẹ̀ṣọ́ èbèbè.
Bàbá akéròkọ rẹ̀, àwọn tí ń ṣe tíátà yìí.
Bẹ́ẹ̀ ni bàbá, gbogbo wọn tó ṣe fún wọn, gbogbo wa rí àwọn tó kọ́lé fún, gbogbo blame tó ń bú bàbá yẹn kò wọ́ tẹ̀.
Ó tún ti lọ sí ọ̀dọ̀ Alébíoṣù báyìí.
Bẹ́ẹ̀ ni, Alébíoṣù bí almost bí 5.5 million lọ́tún fún lẹ́nu ìjọ mẹ́ta yìí.
5.5 million
So tabarẹ̀ èèyàn bíi mẹ́wàá tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ lórí èdè Nàìjíríà, poverty gan máa dínkù, kò ní ṣiṣẹ́ púpọ̀.
Inú àwọn tó dẹ̀ ń bú.
Bẹ́ẹ̀ ni.
Àgbàlá Gabriel wọn ṣe nǹkan kan.
Kò sẹ́ni tó lè fún ní ₦10,000, wọ́n lè donate ₦10,000 fún. Ṣùgbọ́n fún tí èmi rí tó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ní blame lórí Àgbàlá Dẹ́rìn ni pé Gabriel ni pé wọ́n nà ní pankẹ́rẹ́.
Lórí ọ̀rọ̀ ìyàwó Muyideen ìkìlẹ̀ rí sí.
Ìyàwó yẹn ò ṣe dáadáa, kò ṣe dáadáa. Ẹ rí i pé má ti ọkùnrin yẹn ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kan, ó ní bí ìgbín bá fà ìkarùn àtẹ̀lé. Tí òun bá mọ̀ pé òun nífẹ̀ẹ́ naturally, tí ì ṣe pé ó nífẹ̀ẹ́ owó, ó nífẹ̀ẹ́ lé tí wọ́n kó fún, ó nífẹ̀ẹ́ ibi tí ó ń gbé, tí wọ́n gbé ń tọ́jú ẹ̀ yẹn, torí tó pé abẹ́ bíríìjì ló wà, kò lè fẹ́ Muyideen o. But ó ti rí i pé ó ti bọ́ sínú ọlá, and then bí ó tiẹ̀ máa jẹ́ pé wọ́n tiẹ̀ máa padà, á kọ́kọ́ tẹ̀lé ọkọ ẹ̀, torí gbogbo ẹ̀ là ń rí tí wọ́n ń bẹ̀ pé kó wọlé, tí ò padà wọlé sínú mọ́tò, tó sì pé òun ò lè tẹ̀lé. Wọ́n dẹ̀ tún bí léèrè, ó lóun ò lè tẹ̀lé, ó nítorí pé kò síbi tí òun á máa sùn.
Sọ̀rọ̀ tó sọ yẹn dà àbí kò
Kò tiẹ̀ da, kò bójúmu láàrin ọkọ àti ìyàwó.
Obìnrin ò lè sùn tá.
Láyé rárá, kò possible bẹ́ẹ̀, kò possible, kò possible bẹ́ẹ̀. Ṣe pé kóbìnrin wa ká kọ́ máa sàfobìnrin ni kó máa gbé bẹ́ẹ̀, òun kọ́ ní zoo bí ìṣe pé kájọ máa fara wa dà á.
Níbo ni bàbá wa sùn?
Ẹ ibì kan Muyideen sá ń sùn. Ẹni tó gbé lọ, ẹni tí ó gbé lọ, Hamzat tó gbé lọ, a mọ̀ pé olùrànlọ́wọ́ lòun náà jẹ́, òun náà lè máa wo Muyideen kó máa sun abẹ́ bíríìjì, kó máa sun ní ọjà. Mo mọ̀ pé tó yẹ kó tẹ̀lé, ó yẹ kó ní nǹkan kan tí òun gangan lè ṣe, ó lè lọ rẹ́tìlé fún wọn tí ó bá fi orí ọ̀fẹ́ yẹn tẹ̀lé. Ṣùgbọ́n láti refuse láti má tẹ̀lé kò bójúmu, ìyẹn ò sí ìyàwó tó dáa. Ṣebí tí a bá sick, àbí èyí tí ara ọkùnrin ò bá yá nínú hospital, kò sí bẹ́ẹ̀dì mẹ́nà. Ọkùnrin náà máa lé sórí lórí bẹ́ẹ̀dì, láwà lórí bẹ́ẹ̀dì, ìyàwó máa sùn ta ní títí tọ́ra jáde fún máa nǹkan tó ní gbèdéke ni, ó ti mọ̀ pé ó máa ní gbèdéke. Wọ́n lè ti orí nǹkan tó ṣe yẹn gan láti tẹ̀lé yẹn gan, àwọn nǹkan tó lè ràn wọ́n lọ́wọ́ pé ah, ọkùnrin obìnrin yìí try o, ó dẹ̀ lọ, ó dẹ̀ tẹ̀lé obìnrin, ó gbọ́ ọkùnrin yìí láti lọ sùn ní tọ́jọ́ ń sùn. Lọ́jọ́ yẹn wọ́n lè sùn ta o, lọ́jọ́ yẹn wọ́n lè sùn ta rárá. So obìnrin yẹn ò ṣe dáadáa, kò ṣe dáadáa rárá rárá tọ̀. Bẹ́ẹ̀ ni ilé tó kọ́ fún ní ìsinmi àìsàn, ó lè máa dágbé bẹ́ẹ̀ ni. Kò
Ok, tó bá jẹ́ pé ìyàwó yẹn ni nǹkan ṣe, Muyideen ó tẹ̀lé.
Ó máa tẹ̀lé. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe náà, ìyàwó èèyàn ìyàwó èèyàn, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe láyé ìyàwó èèyàn, kò tiẹ̀ sí bẹ́ẹ̀ fẹ́ bó ṣe máa dàbí.
Kí lẹ rí sí ọ̀rọ̀ tí ìyàwó Muyideen tí ọlọ́mọ fẹjọ́ sun Àgbàlá Gabriel?
Ẹ ṣe rí, tí a bá ti ń jà, tá a bá ti ní olùfisùn, ta ló ń fẹjọ́ sùn, ta ló ń fẹjọ́ sùn, problem máa wà. Torí ní ilé táyà ń gbé gan, tẹ́yìn rẹ̀ ti lé gan, tẹ́ ẹ bá ń jà, wọ́n lè má dá yín lẹ́bi lójú ìyàwó yín, àbí èyí tó bá dé tàwọn lè pẹ́ pé bàbá alábẹ́yà nǹkan tó ń ṣe ò dá bọ̀. Kò sí ní téèyàn fẹ́ ṣe, blame pọ́ náà ọ̀dọ̀ ọkùnrin náà ló máa wà. Torí wọ́n sọ pé àwọn náà ní ká ní sùúrù, àwa ní ká ní sùúrù, bẹ́ẹ̀ ni pé ọ̀dọ̀ wa gangan ní sùúrù ń gbé, àdúgbò yìí wa láti máa fẹjọ́ sùn Àgbàlá yẹn, ó ń wò wípé báyà wọ́n lè change life ẹ̀. Àdéhùn gangan fún ẹ̀ lẹ́kọ̀ọ́, wa máa kúnlẹ̀ kó máa bẹ́ẹ̀, ọkọ mi má ṣe báyìí, ọkọ mi má ṣe báyìí.
Ó lọ lágídí.
Ohun kan tí Muyideen ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló wà lára ẹ̀. Muyideen abẹ́ bíríjì ló wà.
Ọmọ ìgboro.
Ẹ̀ tó yẹ kó ń ta bàbá Ìjẹ̀bú, tó mú àwọn fẹnujá.
Ok, pẹ̀lú Muyideen náà bàbá.
Ẹ wọ́n ló na bàbá kan church tó ra chájà bàbá yẹn.
Ẹ̀ta lórí ṣé bá fetí gbọ́ ni.
Àwọn tó wà ńbẹ̀.
Ọ̀rọ̀ kéré bí òde kan ó máa lé.
Àgbàlá Gabriel gan ò sọ nǹkan tó jọmọ́ ẹ̀ jáde, rúmọ̀ ní gbogbo wọn yẹn.
Àgbàlá Gabriel kò dẹ̀ sọ àná láti sọ fún bàbá gan, láti ọ̀rọ̀ tí bàbá gan sọ lórí afẹ́fẹ́ yẹn gan, owó kù díẹ̀ káàtó. Àgbàlá Gabriel nípa àwọn ìjà nípa kẹ́rẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀.
No, àwọn olùfẹ́ parọ́ ni.
Rárá rárá, wọ́n béèrè, wọ́n béèrè, wọ́n béèrè lọ́wọ́ wọn náà, ẹ̀fẹ̀sì olówó wà. Wọ́n ti béèrè fún ẹ lórí rojọ́ àkọ́kọ́ tó kọ́ rojọ́ pa, wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀ sọ pé
Àgbàlá Gabriel ló kọ́ rojọ́ sí.
Àwọn tí wish pé nǹkan táwọn ṣe yẹn pé ó yẹ káwọn ṣe, táwọn bá lọ́mọ.
Ẹ̀ka sẹ́mùdé wà ní sọ evidence ti wà, kò lè deny mọ́. Kílẹ̀ sọ yìí.
Ẹ máa gbọ́.
Àgbàlá Gabriel ò lè deny mọ́.
Àwọn kan wà tẹ́yẹ̀ bá ṣe fún yín, tó bá ṣe fún yín, tó ṣoore fún yín, tó bá wà kan, ẹ máa pa mọ́ra ẹ̀ nífẹ̀ẹ́ tú láṣìírí. Àṣírí tí Àgbàlá Gabriel tó bo Muyideen kì í ṣe kékeré o. Ọmọ ìyá ẹ̀ tán jọ bí bàbá ìyá ò lè ṣe fún nǹkan tó ṣe yẹn láàrin how many months ni wọ́n fi kọ́lé yẹn tán.
Wọ́n dẹ̀ fún ní another 1 million.
Ṣé ti kan tẹ́mi ń sọ ẹni kò yẹ kí Àgbàlá sọ pé òun nà Muyideen. Àgbàlá ò lè kò lè parọ́
Tí mo kọ́ ẹ máa gbọ́, mo wò wípé tí ò bá sọ
Muyideen ti wà ígà láti sọ ọ̀rọ̀ débẹ̀ yẹn, so kò lè parọ́, evidence dẹ̀ ti wà.
Ẹ ó ti lọ, ó ti lọ.
Ṣe ká ní kò sí evidence?
Ẹ sáà ká bẹ àwọn ọmọ Nàìjíríà, ká bẹ àwọn ọmọ Nàìjíríà, ìwọ̀n abala lè blame ẹ o.
Kò sí evidence, ó lè Èmi gán lè
Àgbàlá Gabriel ó try o.
Ṣé kọ́ wá ṣé
wà èyí tí bọ́.
Ṣé kọ́ wá ta lé yẹn ni?
Ah, ilé ò ṣe ta.
Ah, ó lè ta.
Lórí ilẹ̀ ibi tó wà. Tẹ bá fi lè ra lé ní sẹ́yìn àti pé church member ló lè ra lé yẹn. Ṣé èmi mo máa lọ rà? Ṣé èmi máa lọ rà tí mi lọ church yẹn ni?
Ẹ bọ́.
Àdẹ́mú ìdí ò lè dúró mẹ́ yẹn, torí tó bá dúró mẹ́ yẹn, gbogbo àwọn tó ń jẹ́ member church wọ́n á criticize ẹ̀. Anything ló lè ṣẹlẹ̀, ó lè lọ ronú para ẹ̀ dànù.
Ṣé kán wá ta lé ni?
Ah, tó bá yẹ kó possible láti ta ká tà ká kówó ẹ̀ fún mi táwọn èèyàn sọ.
Ní tí Àgbàlá máa ṣe at the end of the day náà nìyẹn, mo ti sọ lẹ́ẹ̀kan. Ìyáda kó rèsì owó tó fi kọ́ ilé yẹn.
Kí wọ́n fún padà.
Wọ́n fún padà.
Yes, kẹ́dẹ̀ fún ẹlòmíì nílé yẹn.
Wọ́n fún ẹlòmíì nílé yẹn. Tó bá ó ṣe lọ nìyẹn.
Só lè gbé bẹ́ẹ̀ ni?
Só lè gbé bẹ́ẹ̀ ni? Church member ló kún gbogbo bẹ̀ yẹn.
Kò sí tí ẹ lè bá sọ tó lè gbénu lé yẹn mọ́.
According to nǹkan tí wọ́n sọ, wọ́n ní tí Àgbàlá tí Muyideen bá sì ń gbé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, á sì tó mọ́.
A máa ní mistake.
A máa ní mistake o.
Kò sí bó ti fẹ́ ṣe. Torí mistake náà máa wá.
Tẹ́ bá
Àwọn church member, ẹ rí i pé lọ́jọ́ yẹn, tẹ́ bá ṣàkíyèsí, àwọn ọmọ church member wọ́n ń léyàwó pé kó tẹ̀lé, ó yẹ tẹ̀lé.
Ok, àwọn church member léyàwó.
Yes, ẹ̀gbọ́n, ó wà nù fídíò yẹn pé tẹ̀lé, ọ̀dẹ̀ tẹ̀lé, ó yẹ máa lọ. Ó dẹ̀ máa Àgbàlá Gabriel kó tó náà tẹ̀lé. Wọ́n sọ̀rọ̀ lábẹ́ni pé kó tẹ̀lé.
So ó máa ní problem.
Ẹ bá dẹ̀ wo nǹkan tí Muyideen ń ṣe, freedom ló ń jà fún un.
Kò sí bó ti fẹ́ ṣe. Bẹ́ẹ̀ ni, freedom ló jà sáà. Anybody mọ̀, kò sí ẹni tí ìyà bá ń jẹ tó bá yà, wọ́n máa force out.
Freedom ló ń jà fún.
Bẹ́ẹ̀ ni, tẹ́ bá dẹ̀ wọ̀ yẹn ìjọ yẹn, ẹ rí i pé gbogbo àwọn pankẹ́rẹ́ yẹn hàn lẹ́yìn ẹ̀, òdìdí bá lélẹ̀.
Ó lóun wá pankẹ́rẹ́ tó dáa.
Ẹ ó lóun já.
Ó lóun dá dọ̀bálẹ̀. Bọ̀ Muyideen wá sọ̀rọ̀ kan, ó ní kò ṣẹ̀ṣẹ̀ máa ń nà.
Ẹ ìyẹn ti wá. Ẹ gbóhùn gan sọ fún rẹ̀, onígbà kí ó tó nà gan, ó láwọn security lọ́wọ́ kọ́ na òun, tí wọ́n dẹ̀ deny pé irọ́ ni. Wọ́n deny torí bó na òun, tí wọ́n dẹ̀ deny pé irọ́ ni. Wọ́n deny torí bó ṣe rí náà ni àwọn náà kọ́ nà án nígbà tó wùwà yẹn. Àní nínú ilé gan tó bá má ta àbá Ìjẹ̀bú sá máa pa ni. Ṣé kúlókùtà bá ní kọ́ pa?
Pásítọ̀ mi gan ta.
Dáadáa.
Wọ́n mọ pásítọ̀ ti ń ta dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Bàbá pásítọ̀ ti ń ta bàbá Ìjẹ̀bú.
So láti pé ó ń jalè, ó ń jí nǹkan member, tínú ẹ̀ bá le, gbogbo ọkùnrin náà nínú ẹ̀ máa ń le.
Lóòtú sọ ni má gbé tiẹ̀ pásítọ̀.
A máa ń gbàdúrà ìfẹ́ Ọlọ́run jẹ́ kí inú wa rọ̀ ni. Kò sí ẹ̀yin gẹ́gẹ́ dúró yẹn rárá máa lò yín inú yín máa Wọ́n máa kọ́ṣẹ́ ní pé ní sùúrù, calm down, calm down, calm down.
Bẹ́ẹ̀ni.
Frustration tí Muyideen tó ní jù ní ibẹ̀ yẹn tó cause problem, frustration tí Muyideen ní jù, ó ní frustration pé ẹnu rẹ̀ ò tọ́rọ̀ lọ́dọ̀ ìyàwó ẹnu lé.
Tọrọ inú ìtọrọ kò tọrọ.
As ọkùnrin age of 40 something years, ẹnu ẹ̀ ò tọ́rọ̀ lé, ò lè control ìyàwó ẹ̀, ò lè bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ pé ṣe báyìí kó tó kó
Ẹ wo, my brother, ẹ̀yin gẹ́gẹ́ dúró yìí gan.
Nǹkan burúkú ni.
Tí ẹ̀yin àti ìyàwó bá jọ manage shop, kẹ́nìkan wá stop yín, ká gbà kọ́ lọ yín, ká kó fún ìyàwó.
Kò lé ìyàwó lọ́wọ́.
Kò sẹ́ni tí ò ní bínú. Àwọn àwùjọ yẹn gangan, àwọn pé ayé ti parẹ́ ni pé èmi náà tí mo jẹ́ bí ọkọ wa kọ́kọ́ wọ́n lọ ní kí wọ́n tó wá pàṣẹ fún ẹ pé o ò gbọ́dọ̀ lọ sí ṣọ́ọ̀bù yẹn mọ́.
Ẹ nà.
Kò dẹ́ gbọ́dọ̀ débẹ̀ ni wọ́n sọ yẹn, tó bá débẹ̀ wọ́n á lọ nà jáde mẹ́ ni.
So definitely kò ní authority lórí
Kò sí nǹkan tá a fẹ́ ṣe, ká máa fàdúrà ràn Muyideen lọ́rẹ́ ni. Báyìí pé ogun ayé ni, báyìí pé ogun ìran ni, báyìí pé ogun ìdílé ẹ̀ ni, kọ́lọ́run bá kó bá ṣẹ́gun ẹ̀. Lélẹ̀ ohun tó wà náà gan-an.
Kò sí dáadáa tó bá fẹ́ kọ̀ kó sí dáadáa.
Muyideen ti já sí gbòòrò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gan mi gan ìyàwó, irú ìyàwó yẹn gan lè bẹ́ẹ̀ mi gan gbé mọ́. Pẹ̀lú láti pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi, mo ní kò tẹ̀lé, mo ní no ló tẹ̀lé mi.
Sà, ẹ jẹ́ kí n tó sọ nìkan fún yín. Ṣé ẹ mọ̀ pé nǹkan míì wà tẹ́ pé pásítọ̀ ò lè gbà lọ́wọ́ èèyàn, tó yẹ pé ìyàwó èèyàn ò gbà lọ́wọ́ èèyàn?
Dáadáa, ó wà.
Mo ti rí obìnrin tó burú, ẹ mẹ́ni tí mò ń sọ yìí, ẹni tí ó ń tagbó, ẹni tó ń tagbó níbi tí mo ní ṣọ́ọ̀bù sí ń gbà yẹn, ṣe rántí? Mi ìfẹ́ dárúkọ agbègbè.
Bẹ́ẹ̀ ni, ṣàpẹ́ tí mo sọ láàkọ́ náà nìyẹn.
Ẹ máa tó tagbó nígbà yẹn.
Nítorí ìfẹ́.
Obìnrin lè rí Muyideen ìta kó ló máa fẹ́ rárá, torí àwọn nǹkan tó rí tó jáde tó ń orí ni.
Tóbìnrin yẹn rí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí.
Ẹni tó ń tagbó níbi ṣọ́ọ̀bù mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, tẹ́ bá rántí ń gbà yẹn, bó ṣe burú tó tó wíkẹ́ẹ̀dì tó sẹ̀pọ̀nná ni, ṣùgbọ́n ó dẹ̀ fẹ́ ìyàwó ẹ̀. Ẹ̀ dẹ̀ pé bó ṣe burú tó, ìyàwó ẹ̀ kápá ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti bínú lọ bínú bọ̀, tó bínú tó yọ ìgò, tó yọ àdá, tó ń jà, tíyàwó ẹ̀ bá ti pè é, tíyàwó ẹ̀ bá pè lórí.
Ìyàwó yẹn gan máa kọ́ mi yẹn dáhùn gbá mi
Tíyàwó ẹ̀ bá sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì, ọlọ́ngbọ́n ẹ̀ nígbà tó ní máa disappear kó mẹ́rin.
Àtọ́ àtọ́.
Á kó mẹ́rin lọ lé, ń lọ báyàwó ẹ̀ lé nìyẹn. Kò dẹ̀ ní ìyàwó ẹ̀ rí, kì kò gbọ́wọ́ ẹ̀ sókè báyìí ní ìyàwó ẹ̀. Ẹnìkan tó kápá ẹ̀ kò ní ìyàwó ẹ̀, torí ìyàwó ẹ̀ jẹ́ni tó ní sùúrù, ó mọ bó ṣe ń bá sọ̀rọ̀.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wò dáadáa lórí ọ̀rọ̀ ìyàwó Muyideen, èmi rí ìyàwó Muyideen gẹ́gẹ́ bíi pé kò tí tó máa rí.
Ó ti tó máa rí, òyì ẹ̀ ló kù díẹ̀ káàtó. Ó ti tó máa rí.
Kò lóye.
Kí ni kò lóye?
A sọ̀rọ̀ ọjọ́ orí o.
Ẹ kò lóye.
Ẹ̀yin sọ̀rọ̀ ọjọ́ orí.
Ẹ pẹ̀lú ìwà tó wúlò.
Èmi sọ̀rọ̀ wà.
Tó máa rí.
Torí baby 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 girl ni.
Bẹ́ẹ̀ ni.
Tó fi lè mú Muyideen. Tẹ́ bá wo àwọn kan pé Muyideen wèrè.
Dáadáa.
Ṣé wèrè Muyideen?
Wèrè ẹ tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wèrè. Ẹ gbọ́ àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ ẹ ni.
Èèyàn ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tó ní public, tó wà àdírẹ́sì gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn gbọ́n tó ń sọ jáde lẹ́nu náà, sọ̀rọ̀ tó sọ sójọ́ mọ̀rọ̀ wèrè ni. Èmi ọ̀rọ̀ wà sí mi kankan lórí ẹ o, mi ò ṣe rí rárá rárá tọ ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó normal ni.
Tẹ bá sì wo Tẹ bá wo Muyideen dáadáa, gbàtàn fẹ́ sáìn, ó ní kíyàwó mọ́ sáìn.
wọ́n torí ẹ̀ pé lọ̀rọ̀ tó ń sọ. Èèyàn, yes, wọ́n fún ìyàwó ẹ̀ ní bẹ́ẹ̀rù pé kó sáyẹn, ó jágbà ó láti fún Hamzat pé Hamzat ni kó ṣe witness fún òun. Ṣé ìyẹn lórí ẹ̀ wá dàrú? Ìyẹn ni o mọ nǹkan tó ń ṣe.
Ẹ wá pè wéèrè.
Ìyẹn ṣe wèrè àtọ̀, ìyẹn ṣe wèrè o, ìyẹn ṣe wèrè àtọ̀.
So nǹkan tẹ́ sáà sọ́ọ̀sì ni pé Àgbàlá Gabriel tó bá lè ra lé yẹn kọ́ra.
Bẹ́ẹ̀ ni.
Tàbí
èmi ṣe lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, fúnra wọn gan, wọ́n mọ ọ̀dọ̀ wọn ni kò wà, wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe. Torí náà wọ́n ṣe nǹkan tó dùn mí gan nú àná nísìnyí, wọ́n ti tú apology fún wọ́n bẹ Muyideen, wọ́n dẹ̀ bẹ gbọ́ àwọn fans wọn. Àwa mi wà lára fans wọn, torí gbogbo tó bá ṣe mo ń follow wọn. So therefore ni pé wọ́n ti ṣe dáadáa. Àwọn tájọ́ mọ́ Nàìjíríà ni pé ká má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó máa jò sí, torí ìdí mọ́ bàbá ṣe ń sọ̀rọ̀ burúkú táwọn sọ̀rọ̀ burúkú sáwọn méjì bẹ́ẹ̀ náà yà máa jò sí. Àwọn media oríṣiríṣi kan ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, blogger oríṣiríṣi náà máa sọ lórí ọ̀rọ̀ yìí tá máa bí Muyideen nú. Àdẹ́mọ̀dẹ̀ pé bàbá tó bá débi kan ní ìsìn, bàbá ò ní wo media mọ́, àwọn máa stop tiwọn pé kó má ba ìgbàgbọ́ tiwọn kó má lọ kó bá. So wa kà máa rọ̀ wọn náà ni wọ́n ti apology, àwọn ti advice kan apology, wọ́n dẹ̀ ti apology. So wọ́n dẹ̀ jẹ́ kó pẹ́ kó tó fi ṣe. So the only thing that lè ṣe ni pé kéèyàn gbàgbé lórí ọ̀rọ̀ yẹn, kí Muyideen máa gbé ìgbésí ayé ọ̀tun tó lòun fẹ́ gbé. Bàbá náà, ìrànlọ́wọ́ tó bá lè ṣe fún wọn ṣe fún, tí ó bá dẹ̀ sí ìrànlọ́wọ́ gbogbo wa pátá, ọwọ́ ta ló wà? Ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wà. So Ọlọ́run ìlú Ọlọ́run ara gbogbo wa ló wà ní dààmú.
Ṣùgbọ́n ṣe kíyàwó Muyideen mọ́ ti tẹ̀lé Muyideen?
Kó tẹ̀lé tó bá kó sẹ́ kó ọ̀rẹ́ sọ yẹn fún yẹn, ẹ bá kọ ẹ lópè só lè dà fúnra ẹ lóyún ni? Kò lè dá fúnra ẹ lóyún náà. Tí ó bá tẹ̀lé ọkọ ẹ, báwo ló sọ ẹ lóyún?
Wọ́n tún wá ní wọ́n ní.
Ìyàwó ẹ̀ ò lè fẹ́ mọ́.
Ìyẹn bí ìyàwó bá kan bá kọ ni, ebi ìyàwó kan náà lèèyàn fẹ́, wọ́n kan bá kọ ni ọkọ kan náà lèèyàn fẹ́. Ayé ò parẹ́, ìgbà ìgbàlá ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá bí àwọn mi gan ò lè má rí ṣe, kó dẹ̀ wá fẹ́ mi kọ́ lọ́run dẹ̀ wá gbé bújẹ́ kó gbé dé àbí èyí. So Ọlọ́run jẹ́ tó lọ́jọ́ òní, Ọlọ́run jẹ́ kí ó kópa gbogbo wa.
Ọjọ́ wo ni ìyàwó Muyideen náà fẹ́ra wọn tó ti yá ni pé fibroid mú ìyàwó Muyideen?
Àbí o, nígbà tí mo gbọ́ gan, ẹ mọ̀, kò tiẹ̀ sáwẹ̀ létí mi kó ní fibroid lọ́jọ́ òsíjọ́ wo náà, wedding tí o ti pè é tí o ti lapse 6 months, o ti àti yá mọ̀ pé ó ní fibroid. Ìgbà wo
Wọ́n ní ìyàwó yẹn ti bímọ rí? Wọ́n ní ìyàwó yẹn ní kì í ṣe sí.
Ọlọ́run wà pẹ̀lú Muyideen. Muyideen náà, kọ́lọ́run bá tó bá kó nìkan náà, òun náà á dá inú ara ẹ̀, á dá rò pé ìwà tó wù sí Àgbàlá Gabriel yẹn, ó kù díẹ̀ káàtó láti máa bà ló kọjá pé ó fẹ́ gbà ìyàwó mélòó lára ìyàwó ẹ̀ tí irú Àgbàlá Gabriel yẹn sọ pé ìyàwó ẹ̀ lókù tó fẹ́ máa bá sùn nínú premises yẹn tán jọ wà yẹn. So possible bàbá tí òun dá rìn.
Convoy ni.
Bẹ́ẹ̀, convoy ló máa rìn yẹn ní gbogbo ìgbà. Báwo ló fẹ́ yọ dénú ilé ẹ̀, àbí wọ́n ń gbéra wọn lọ síta ni? Ẹni tó popular tó bá rí inú òkú gan, àwọn èèyàn gan dà mọ̀ yẹn lá máa yan ìyàwó ẹni tó help irú Muyideen, a máa yan ìyàwó ẹ̀ lálẹ́. Insult burúkú ló fún bàbá yẹn, kò tiẹ̀ òun gan yẹn kó nǹkan ohun tí bàbá gan sí ẹ kó nǹkan di true apology sí bàbá.
Yẹn Muyideen.
Bẹ́ẹ̀ ni, pé ká má bínú ẹ̀hún tí bàbá yẹn ṣe yọ ẹ̀ náà. Bàbá yẹn fi tọkàntọkàn, ó tún fi ṣàdúrà fún Hamzat ní gbogbo kúnlẹ̀ kókó ṣàdúrà fún láti almost 1 hour 20 minutes náà fi ṣe program ẹ̀. Tẹ́ bá watch ẹ̀, gbogbo ẹ̀ mú wò látòkè sálẹ̀, ó tún ní kó kúnlẹ̀ kó gbàdúrà fún, ó tún gbàdúrà fún
Ṣùgbọ́n àwọn tó wà nílùú òyìnbó ń sìn, wọ́n ń yarí against Àgbàlá Gabriel.
Pé
nǹkan tá Àgbàlá Gabriel ṣe ọ̀dà àwọn tó wà nílùú òyìnbó.
Ẹ ó ti tún apology, kò ní tá a fẹ́ ṣe mọ́. Àjẹ́ bá ń ṣe Ọlọ́run, Ọlọ́run ń gbọ́ kí wọ́n máa wo àwọn ẹlẹ́ran ara. Kò sí nǹkan téèyàn fẹ́ gbà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, àfi téèyàn bá fẹ́ kí ọ̀rọ̀ yìí kó jó tán lóko. Bẹ́ẹ̀ ni, ká má bínú, ó di dandan yóò dín náà kó náà má bínú, wọ́n fi rẹ̀ pọ̀ kan fi sí i. Bàbá gbìyànjú o. Family èèyàn, bàbá èèyàn, yẹ́ èèyàn lè ṣe nǹkan tó ṣe yẹn o. Kán kọ́ lé nílé ẹjọ́ sọ mi ní, my brother, ṣé 3 million yẹn fi kọ́lé nísìnyí ni lẹ́fi máa ṣe finish? Owó tẹ́ fi máa kọ́lé ó kéré, owó tẹ́ fi máa ṣe finish yẹn ló burú jù, òun ló pọ̀ jù.
Ẹ ní Àgbàlá Gabriel ọmọ fẹ́yàwó ẹ lọ.
Àgbàlá Gabriel.
Ẹ Muyideen kọ́ ọmọ fẹ́yàwó ẹ lọ.
Ẹ tó bá ti fẹ́ kó máa fẹ́ lọ.
Ìyàwó yẹn ló wò lè tẹ̀lé.
Ẹ kó máa bá kádàrá ẹ lọ. Bàbá try Àgbàlá Gabriel try kankan ó kàn wà bẹ́ẹ̀ náà ni nínà yẹn.
Ọlọ́run lè tẹ̀lé.
Àti pé oore mi tán bá tún fẹ́ ṣe, oore mi tán bá tún fẹ́ ṣe, ká jẹ́ kílẹ̀ ẹ̀ máa wà níta. Ilé tó bá fẹ́ máa kọ́ fún wọn yẹn, ká jẹ́ kó máa wà níta. Tápẹ̀ ta nílé ẹ̀ bá wà báyìí, olómọ ìbá àfọwọ́ ẹ̀ta àbá àjẹ̀bù tó ló mọ̀. Kò ní sí pé bóyá èṣù lọ́wọ́ sí wọ́n gbà létí, wọ́n fi pàǹkẹ́rẹ́ kan nà, ayé ò ní máa gbọ́ báyìí.
Ẹ má sì jọ ń gbé pọ̀, ó sì lè máa nà. Àbí kí lẹ sọ?
A ní tó bá tún fẹ́ ṣoore èmi ìfẹ́ lòmíì.
Àbọ̀ ṣe máa ṣe kọ́ta lẹ́yìn ni. Kọ́kọ́ wẹ̀ fún bàbá Jẹ́rú àbí lóko rẹ̀. Muyideen.
Ẹ wá kọ́kọ́ béèrè lọ́wọ́ Muyideen.
Muyideen. Yóò ní kàtà náà ni.
Ẹ bá ti ní kàtàkàtà.
Yálà tó ti ní direct. Yálà tó ti ní direct.
Òun ló ní fún àkádàrà tiẹ̀ ní ogun tó tẹ̀lé ajẹ́pẹ́ kò tí ì padà lẹ́yìn ẹ̀ ni. So kọ́kọ́ fi bàbá bàbá sílẹ̀, bàbá try o. Ọlọ́run ní jẹ́ kí èso lọ́wọ́ sọ̀rọ̀ wa.
Àgbàlá Gabriel gbìyànjú.
Kó má sì dẹ́kun àti máa sórí ẹ̀ lọ.
Bàbá ayé ẹ̀ máa lọ.
Bàbá kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá níbikíbi tó lúkálùkù bá wà jákèjádò gbogbo àgbáláyé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní diaspora. Mo kí yín o. Ìkànnì Yorùbá Dùn Online TV ló ń ṣe yín ní pé ẹ mọ̀ ǹlẹ́, ẹ mọ̀ rọra lórí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá Gabriel. Èmi mọ̀ wípé ẹ̀pà àgbò tó ń fì ni wọ́n mọ̀ pé kò lè já. Fífì lẹ́pà àgbò kan ń fì, kò lè já. Nítorí dá mi lójú nìyẹn. Amọ̀jú wa ṣe àmọ̀ kòrò máwọn ọ̀tá wa láṣẹ Èdùmàrè. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tẹ́ ń dá sí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel, gbogbo ẹ̀yin tẹ́ ń rúná sí i, àtẹ̀yin tẹ́ ń sọ pé nǹkan tágbàlá Gabriel ṣe ó ṣe dáa, nǹkan tágbàlá Gabriel ṣe kò ṣe dáa, gbogbo ẹ̀ pátápátá ọwọ́ Ọlọ́run Elédùmarè ló wà. Yọmọ ju wa ṣe o. Ìkànnì Yorùbá Dùn Online TV ó ń kí gbogbo wa o.
Ọ̀yá ìjà aláriwo.